أعوذ بالله من الشيطان الرجيم وبه نستعين عونك يا معين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó bá aláìlà ọ̀run ànábùwà Muhammad tí a ń bẹ nù àjọ̀dún rẹ̀ àti ìdùnnú rẹ̀ lọ́wọ́ báyìí. Wulidal huda falkainatu diya'un wa famu zamani tabassumun wa sana.
Masha Allah.
Ọlọ́run bá wa kí ànábùwà Muhammad sí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ayé ni wọ́n ń dunnú, bẹ́ẹ̀ ni wọ́n ń sẹlẹ̀bírẹ́tì aláìlà ọ̀run ànábùwà Muhammad. Àlékún ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run sí bá wa ṣe fún ànábì, bá wa ṣe fáwọn ará ilé ẹ̀, bá wa ṣe fáwọn ìyàwó, àwọn sọ̀hábà, àwọn ọmọ ànábì, àwọn tábìín àtàwọn tí wọ́n tẹ̀lé wọn bẹ́ẹ̀. Ládàá sàlátù kí ó bá ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo látẹ̀rí àlùfáà àgbà Sheikh Alimi radiyallahu anhu, ládàá sàlátù ànábì wa Muhammad kó bá wọn. Àlùfáà àgbà kárí ayé ni Alamatu Sudani Maulana Sheikh Adam Abdallah Ilori, bàbá àlùbáríkà balágége, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa Alájí àgbà, bàbá wa àgbà ní àgbàjì, bàbá wa lókè Agodi, àfa àgbàǹdà sàláàtì, gbogbo àwọn tànátànátà àlùbáríkà wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa mọ́ládà sàlátù bá ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín. Ya
Bàbá wa àgbà láyé gbà mí, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn sí.
Àmín.
Bàbá wa àgbà ní Agodi àtàwọn àgbàlagbà bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín ya Allah.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ khalifa àti olùmúwàyà àwọn àgbàlagbà yìí lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n, má bàṣẹ wọn jẹ́ o. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá la hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Gbogbo àwa olùwò wa àti olùgbọ́ wa, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, ní jìnnà àti nítòsí, ẹ kú ìrọ̀lẹ́. À ń kí yín pé ẹ káàbọ̀ sí eré ètò wa ní Jaqmal Muslim Society of Nigeria, ibi tí a ti máa kọ́ ẹ̀kọ́ nípa Islam. Kí lọ́lọ́run wí, kí lànàbùwà Muhammad wí, kí làwọn àlùfáà wí, láti ẹnu olùdásílẹ̀ àti olùtukọ̀ Jaqmal, Fadilatuhu Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jaqmal Asadul Waizi, ọmọ Babalágége.
Adama Allahu hayatahu.
Abu Rayyan.
Adama Allahu hayatahu.
Àlékún àláfíà ara sí, àlékún ẹ̀mí gígùn sí, tinú kásán, tinú omi, tinú ẹ̀jẹ̀, tinú gbogbo eríkèéríkèé ara, ọlọ́ba wa ṣàlékún ẹ̀ sí fáwọn àlùfáà wa.
Allahumma
Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Àwọn ìmáàmù wa Sheikh Abdul Hakim, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àlùfáà wa aládìẹ, àlékún àánú Ọlọ́run àti orí Ọlọ́run sí tọ́lọ́run ti ṣe lálùbáríkà àbáláyége ní àlùbáríkà àbálábì kan, Ọlọ́run kó ṣe é sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. La hawla wala quwwata.
Illa billahi.
Gbogbo àwa tí à ń jẹ́ ọmọ kí ó ní kalẹ̀, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún wa sí, wá ṣàlékún àlùbáríkà fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi.
Hayyakumullah. Àlọ́kùnrin àti lóbìnrin, gbólóhùn àlàáfíà ni tí a kọ́kọ́ máa ń gbọ́ lẹ́nu yín. Bàbá tí wá gbọ́ yín máa fi wá lọ́kàn balẹ̀ pa ti wà nù kíláàsì, ká tún stáàtì mọ́tò mímọ́ nìyẹn. Lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà tí wọ́n ń gbò yín ní ìrọ̀lẹ́ yìí, gbólóhùn àlàáfíà tí a máa ń gbọ́ lẹ́nu yín nì. A tún fẹ́ gbóhùn gbólóhùn náà sà. Hayyakumullah.
Lẹ́yìn gbólóhùn náà kí a tó bọ́ síbi mawdu.
Hayyakumullah.
A máa kí àwọn ọmọ ìyá wa mùsùlùmí wípé a kú oríire mọ́lúdì ànábì.
Sallallahu alaihi
wa sallam.
A kú ọjọ́ bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Sallallahu
alayhi wa sallam.
Gbogbo àwa olólùfẹ́ Babalágége, gbogbo wa ń kíra wa pé a kú oríire ọjọ́ bí òní.
Alhamdulillah.
Àkọ́kọ́ ẹni ó kọ́kọ́ ṣe é, Babalágége ni.
Wallahu hayatahu.
Wọ́n ṣe é lánàá, wọ́n fi kí gbogbo mùsùlùmí ayé káàkiri àgbáńlá ayé wípé a kú oríire mọ́lúdì ànábì. Babalágége sọ̀rọ̀ ànábì fún wa lánàá, àbẹ̀nirí ẹ bá dàrú yóò ní dunnú Níròyìn tí Babalágége ròyìn fún wa lánàá, wọ́n wá ròyìn ẹ̀ tán, wọ́n tún wá yin ànábì.
Masha Allah.
Nínú ọgbà Markaz. Ní ẹ̀yìn tó já sí wípé ní àbá wàhálà bàbá Lágége lánàá, èèyàn rí wípé bàbá Lágége ò ní nǹkan kan tí ń bẹlẹ́mi wọn ní gbogbo ìgbà. Tàṣáwùkù wọn nahwa Rasul,
Sallallahu alaihi wasallam.
Àtàṣáwùkù fi muntahahu ìlàlgáyà. Ó ti tí bàbá bá ń gbọ́ orúkọ ànábì, ara bàbá máa bẹ́ẹ̀ ni ara wọn dìde, hálù wọn ó change lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ Sheikh Adam, àbẹ́ ẹ bá ń ròyìn Ànábì wa Muhammad, kò sẹ́ni tí ó gbádùn halkọ̀ lánàá lágége. Àná òun kọjá bẹ́ẹ̀, wọ́n ti kí gbogbo mùsùlùmí kú ọdún. Gbogbo àná wa ń kíra wa gẹ́gẹ́ bí baba Mudirul Markaz bí wọ́n ti kí wa, táwa náà sì ń jẹ́ bọ́ọ̀ bá tiẹ̀ jọmọ Markaz ọ tó bẹ̀ kọ́ sọ pé o ò ní tẹ̀lé ní tí baba Lágége ń wí lánàá, àbí tó bá ya ọmọ àlè Islam lókù. Baba Lágége ní ànábì fún wa, Baba Lágége sọ̀rọ̀ ànábì fún wa, wọ́n sọ ń pa mọ́wúlúdí ànábì, ọ̀tọ̀ àbí kọ̀tọ́. Bàbá jẹ́ àmọ̀ pé àwọn tí ń wí pé kọ̀tọ́ wọn ò nímọ̀ ni, wọn à sì mọ̀ nípa ànábì Muhammad, wọn à sì gbá Kùránì yé. Òní wá ní ọjọ́ bíbí ànábì òun gan tí gbogbo ayé ṣe a máa ṣe é ní Ìlọrin yà yín lábẹ́ àṣẹ àfáàgbà Sheikh Alimi, tí bàbá wa ọlọ́lá wa bàálù Ìlọrin, ká ṣe ṣéyìí, ká tún ṣe ṣéyìí, ká tún ṣe ṣéyìí. Wallahu ya'simuka la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata. Tí ọjà sí pé àwọn ni olùdásílẹ̀ mọ́lúdí ànábì ẹ̀gbọ́n látàyè tàwọn tàná tìjẹta. Ókè, àwa ń kí bàbá wa ọlọ́lá wa bàálù Ìlọrin pé wọ́n kú ọjọ́ bí ànábì tí wọ́n rólé rẹ̀, tí wọ́n ń bẹ lérí àgẹ̀. À ń kí bàbá Alágége pé wọ́n kú ọjọ́ bí ànábì tí wọ́n rólé ẹ̀, tí wọ́n jòkó láyé ẹ̀. À ń kí bàbá wa Khalifa dàbí bẹ́ẹ̀ nípa kú ọjọ́ bí ànábì. À ń kí bàbá wa Alágbárígidoma, bàbá wa Alágbàjì, bàbá wa ní Sóró. À ń kí bàbá wa lókè Àgòdì. À ń kí àyè àwọn àfáàfáà. À ń kí bàbá wa láyé gbàmí tọ́já sí wípé 100 náfìlà ni wọ́n ṣe lánàá májú òní láyé bàbá àtàná, bẹ́ẹ̀ ni lónìí náà. À ń kí wọ́n lé ohun wírìdí 100 náfìlà bá a ti bá wọn nù ní láwọn àjìdáàd. Ọba ti dijọ́ bí ànábì, wọn àfi 100 náfìlà wọn àfi bá ànábì tó dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe. Ànábì tí ó ti gbalẹ̀ kọjá kí ahọ́n lásán kọ́sìm, ẹnu lásán ò lè pa, kò lè pa ẹ̀ǹtì kan nínú náà ló jẹ́ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Social media, ànábì tó wáyé ńgbà tí ò sí social media, ẹni social media bá upgrade ni wọ́n lè fi social media gbá wọlé ọgbọ́. Àmẹ́ni ọjà sí pé àsìkò tí wọ́n èbí social media, tí wọ́n èbí ìyá ẹ̀, tí wọ́n èbí bàbá ẹ̀, bóòlù Ọlọ́run ti tàn ara wọ ànábì káàkiri gbogbo ayé. Ọlọ́run fún rẹ̀ ní òun ní mídíà ànábì. Àyíbẹ̀kọ́ wàràfà aná lákàdìkìrákà. Ẹ wù Ọlọ́run, Ọlọ́run ní a ti gbé ọ tóbi, a ti gbórúkọ rẹ tóbi, a ti gbé ìrántí rẹ tóbi, a ti wá gbé e débi tí ahọ́n ẹ̀dá kan ò lè pa. Kẹ́nìkan á jáde lórí mídíà, wọ́n wá ní ẹ̀yin tẹ́ ń ṣe mùsùlùmí, ẹ kú mbẹ́, ẹ̀sìn akínní kan ní ẹ̀sìn gbáwo, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn gbá, ẹ̀sìn àwo, ẹ máa bọ̀ wá síbi ìṣẹ̀ṣe, ẹ máa bọ̀ wá bí nǹkan kan. Èmi kan máa ń rẹ̀rìn tí ń bá rí ni. Ẹ̀wọ̀n nǹkan ó dàbí ìgbà tí èèyàn bá jòkó nù yàrá tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n á ló wọn darí Nàìjíríà nù yàrá. Àwọn tó bá tẹ̀ láwọn yìí tán ní mùsùlùmí làwọn, táwọn náà wá dúkìá, àwọn náà ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe mùsùlùmí tẹ́lẹ̀, nǹkan jó kọ ni. Ẹnìkan ò ní jẹ́ mùsùlùmí. Ìsìláàmù dùn kọjá kẹ́nìkan wà nù rẹ̀ kọ́ wá lóun ó jáde kó mbẹ́. Ẹ̀sìn àgbáńlá ayé ni.
Èyí tá à ń pè àwọn èèyàn lọ ń yà yín, ó ti wá ẹ̀sìn páàtì kan nù Nàìjíríà gan ni, kì í ṣe gbogbo Nàìjíríà. Yẹ̀mí ọ̀la fẹ́ kó wá bẹ́ẹ̀ ni kò sí yàrá tó gba mùsùlùmí, fíìdì stadium ọ̀gbà mùsùlùmí, odidi kọ́ńtírì kan ọ̀gbà mùsùlùmí, àgbáńlá ayé ló gba ìsìláàmù. Ọ̀gbọ́ kí ni mo lọ gba ìsìláàmù? Àgbáńlá ayé. Yẹn wá wà lórí mídíà kan wá ló kó àwọn mùsùlùmí kú ń bẹ̀ bọ́ síbi ẹ̀sìn ìṣẹ̀ṣe. Lẹ́yìn kọ́ ọ máa ṣe tiẹ̀ lọ, káwọn mùsùlùmí ọmọ bá tiwọn lọ. Ẹni ọba wa jẹ́ mùsùlùmí tóun náà máa wí pé òun kàn ń bẹnu ìsìláàmù ni, kì í jẹ́ pé ìsìláàmù gan-an lòun ń ṣe. Ẹni ó pè tọ́wọ́ òun kò ṣe ìsìláàmù tẹ́lẹ̀, ó fi ìsìláàmù bójú ni. Ó ti ìsìláàmù ti ga. Ọlọ́run ò ní jẹ́ ìsìláàmù ó wálẹ̀. Alibarikola anabi Muhammad. Títí di àsìkò tí ọlọ́run fúnra rẹ̀ ọba dásìkò yẹn pẹ̀lú ògùn ọlọ́run, òun lálá yanjú àmọ́ tí ì rí yanjú o. Ọba dásìkò náà tọ́lọ́run ṣe tán láti pòun fẹ́ ká ìsìláàmù kúrò nílẹ̀, torí ayé ó parẹ́ lórí àwọn ṣìráàrù nas, àwọn kìyàrù nas ó ti kúrò láyé, yóò kó àwọn ṣìráàrù nas, àwọn ẹni bú, àwọn èèyàn tí ò da, àwọn nǹkan kí nǹkan, àwọn àdọ̀tí, ìdọ̀tí ní ó ṣẹ́kù, alukurani ó padà kú ńlẹ̀, ìsìláàmù gan ó padà kúrò ńlẹ̀, mùsùlùmí àti mùmìnì wọ́n padà kú ńlẹ̀. Tọ́ra yìí ò gbọ́dọ̀ parẹ́ lérí mùsùlùmí, kò sì ní parẹ́ lérí mùmìnì, ayé ò sì ní parẹ́ tálùkùránì mbẹ́mbẹ́. Kọ́dà la ilaha illallah kẹlímà yẹn ó padà kú ńlẹ̀, yóò wá kú polofo eré ẹ̀ lọ́rọ̀ wọn pa yẹrẹ, tọ́rọ́ lọ́wọ́ wọn ní pa kẹlímà la ilaha illallah rẹ̀ ńgbà tí ó bá pa yẹrẹ. Èyí wọn la sọ̀rọ̀ lórí ẹ̀, à ń dá májẹ̀mú rẹ̀, àmọ́ àwọn nǹkan kan míì tó ń jáwọ́ ni. Àmọ́ ká tó lọ bẹ́ẹ̀, Ṣáókí nínú àwọn akọrin tí wọ́n gbajúmọ̀ dáadáa ni. Ìgbà tó wá fẹ́ kí ànábì látara ìfẹ́ bí fẹ́ òun ti lágbára tó fún ànábì. Ìwọ̀n ń pẹ́ wà lákọ̀ọ́dí fànà sọ̀bùrí wàzádà tásàwùkí nàhàwálẹ̀ habibi wà máa ilẹ̀ ìdẹ̀lí lónìí.
ولقد فنى صبري وزاد
Ṣáókí lọ́kọrin náà. Ahmadu Zoki.
نحو الحبيب وما إليه سبيل.
Adha nàbíyù.
هذا النبي الهاشمي المصطفى.
Ẹ bá yòǹbó àná Muhammad dáadáa.
هذا له كل القلوب تميل. هذا رسول الله صفوة قال.
La ilaha illallah.
هذا رسول إلى الجنان دليل.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀dá wo ni wá kọrú èyí fún láyé? Ẹ̀sùn ẹni onírò hasu yìí tí wọ́n kọrú ẹ̀ fún láyé àbánábíwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣáókí ń pé làkọ́dí fànà sọ̀bùrí.
وزاد تشوقي.
Fànà sọ̀bùrí, ó lóun ṣe sùúrù tó, ó ní sùúrù tán.
فنا صبري.
Ó ní mo ṣe sùúrù ẹ pé ọjọ́ kan ń bẹ tí padà fojú kan nábì.
وزاد
Ìgbà tó wọn ọba láyé, òun àwọn òpé tọ́ àwọn máa ṣe sùúrù náà ni àwọn sá padà rí. Ṣáókí wa ní látara ìfẹ́ fànà sọ̀bùrí sùúrù tán.
وزاد تشوقي.
Ẹ̀rán ń jẹ́ mi fànàbì sáàdà ọwọ́ alẹ́kùn gbogbo ìgbà lòun ṣe ń jẹ̀ran náhàwàlà habibi pé kó wọn tiẹ̀ fojú kànábì wàmá ilé ìsẹ̀bílù. Gbogbo ọ̀nà tóun lè gbà dọ́dọ̀ ànábì tóun àtànábì ó fi fojú kanra wọn. Ṣáókí ní òun wá gbogbo ọ̀nà, òun tún ṣe é kíní lójú oorun pé àwọn wọn pàdé ẹ̀ lójú oorun, òun ọ̀pàdé ẹ̀. Ìjọ òun bá rìn lọ sóhun tiẹ̀ lè pàdé òun ọ̀pàdé ẹ̀. Ah, òun tún lọ ọrùn gbó òun ọ̀pàdé ẹ̀. Òun lọ gbogbo òlú òun ọ̀bá ànábì pàdé, òun ò rí arúgbó tí jẹ́ Àjíkẹ́. Ó ní òun wá ń jẹ̀ran rẹ̀, òun sì fẹ́ fojú kan òun ò sì rí. Ṣáókí ló wí bẹ́ẹ̀, tí wọn náà máa jẹ̀ran ẹ̀. Gbogbo wa náà ní ń dàbí kára ànábì Muhammad báyìí. Ó ti ànábì náà ní ń wo kó wá láti rí. Ṣáókí wá ń pé áádà nàbí.
الهاشمي المصطفى.
Adha annabiyul azimiyu, annabi watawi alahasimiyu, ìran Hashimi ni.
المصطفى.
Ẹni Ọlọ́run dásà lẹ́sà ni.
هذا له كل القلوب
Tẹ́mi hadha annabi tá a sọ yìí, lahu kullul qulubi tamilu, gbogbo ẹ̀mí pátá ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n máa lọ. Bọ́ ọba ti jí láàárọ̀, àfi tó ọba rántí Ọlọ́run lò ní rántí ànábì. Ọlọ́run ti so orúkọ ànábì, ó so mọ́ orúkọ rẹ̀, ó yọ orúkọ ànábì látara ara rẹ̀. Gbogbo bàtẹ́ ẹ bá ti rántí Ọlọ́run, àfi kẹ́ ẹ rántí ẹ̀. Tó bá ti ní ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Tó bá ní Allah ilaha illallah, kò sọ́ba kan àfọlọ́run. Bọ́ọ̀ bá fi Muhammad Rasulullah kí Ọlọ́run ò ní gba ṣàhádà rẹ̀ wọlé. Àfikọ́ fànábì kun wàṣàkọ̀láhu mínísìmì hílí yòdìláhu. Ọlọ́run ní mo yọ ókọ rẹ̀ lára ókọ mi, mo fún nínú ókọ mi. Wàsúlẹ̀ arsi Mahamudu wàhádà Muhammadu. Mahamudu lọ́lọ́run ọ̀gbọ́n Muhammadu lè àti Mahamudu àti Muhammadu màfúwúlù bìí náà ní méjèèjì.
هذا له كل القلوب تميل.
Tọ́ba wò dáadáa, súlẹ̀ arsi Mahamudu, Ọlọ́run fara máa kó yẹn lẹ́ẹ̀kan ṣoṣo. Wàhádà Muhammadu ọ fara máa kó yẹn ànábì lẹ́ẹ̀mẹ́wàá. Ìtumọ̀ Muhammadu àti Mahamudu. Mahamudu ẹni tó yin lẹ́ẹ̀kan wípé ẹgbẹ́ Ọlọ́run tó bí Allahu Akbar, Ọlọ́run ló tó. Àmọ́ yòǹbó ànábì àbí kẹ́ yòǹbó ẹ̀dẹ́ mẹ́wàá kó tó tẹ́ Ọlọ́run lọ́rùn. Ìtumọ̀ Muhammadu èyí tí ń bẹ láàrin Muhammadu àti Mahamudu nù ni. Látara Hamada yóò Hamidu bi teksir lè teksir iná ni Hamada yóò Hamidu Muhammadu ẹni tá a máa yìn púpọ̀. Àmọ́ Mahamudu bàbá ti gbọ́ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan, Ọlọ́run ẹyọ kan ó tó mi. Àmọ́ bá yẹn wájú kó bàbá ti kọ̀rẹ́ mi Muhammadu, àfi kẹ́ kò lè tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yín nígbà ẹgbẹ̀rún kò lè tẹ́ mi lọ́rùn.
هذا له
Kullu lẹ́kọ̀ọ́
تميل. هذا رسول الله
sallallahu alayhi wa sallam. Ọlọ́run jọ dáa fún ọ.
هذا رسول إلى الجنة دليل.
Hadha rasulullahi safwatu khaliki.
هذا
Anabi tá ń dakọ̀ yìí, safwatu khaliki.
رسول الله.
Ẹ̀wọ̀n nǹkan safwatu khaliki. Gbogbo òran Lárúbáwá kò sẹ́ni ọ̀dà tó. Safwatu khaliki. Gbogbo òran èèbó kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo òran dúdú kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo òran funfun kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo ẹni ọ̀gá láyé kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo òran èèyàn kúkúrú kò sẹ́ni ọ̀gá tó.
صفوة خالق.
Gbogbo òran èèyàn tó lọ́lá láyé, ọlá àwọn ò tó ń kankan nínú ọlá ń ṣe Ọlọ́run.
هذا رسول
Lọ ilá alìjìnà ìlàlìjànáà ni ìlàlìjìnà ni ní kóòlù.
هذا رسول
Jinan alìjánà jámù alìjánà kan àbí.
دليل.
Hadha rasul, anabi tá a sọ yìí, ìlàlìjìnà lè dalilu. Hadha rasul lọ ìlàlìjìnà ní dalil. Òun náà ni ó tọ́ka wa bí ọba tí dé wọn ò ní sílẹ̀kùn àlìjánà. Ó ní àti bá àlìjánà, ó ní dojú ọ̀nà àlìjánà fa astafutihu, ẹ sílẹ̀kùn fún mi. Fàyẹ̀kúlù khasun man anta, ẹni tí ń bẹ ní géètì géètì àlìjánà, khasun àlìjánà, yóò wà ní tani rẹ? Fa aqulu ana Muhammadu. Yóò wà ní èmi ni Muhammad tí gbogbo ayé ń pariwo, èmi ni Muhammad táwọn dúdú ń pariwo, èmi ni Muhammad táwọn funfun ń pariwo, èmi ni Muhammad. Kẹ́nìkan ó dúró lórí mídíà wọ́n máa ní kinní kan àdáyérú ní Muhammad yẹn, àṣẹ kinní kan ní Muhammad. Wọ́n ń wò wípé wọ́n nìkan, wọ́n nìkan, wọ́n nìkan ọmọ bá nàbì ti tó ni. Àní ẹnu ò ṣe pa ìràwọ̀ ànábì, ẹgbẹ̀rún ẹnu ọ̀pá. Social media kọ́ ní ọ̀pára wà nábì. Wọ́n àbí ìyá social media dá. Social media ní wọ́n apára wo ń sí Ọlọ́run. Bàjẹ́ sá àwọn bàbá bàbá wa ń yà yìí.
La ilaha illallah Muhammadu Rasulullah. Àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kẹ́ni kan wá jẹ́ lẹ́nu méjì àkọ́ máa pariwo pé òun bú ànábì. Ẹ̀yin mùsùlùmí ẹ̀ wọ́n wá ní ẹ̀ ọ̀wá ń bú ànábì wa, ẹ fẹ́ fílẹ̀ fún wọn lẹ̀. Ntọ́lọ̀ ń ṣe fún ànábì jù bá wọn lọ.
Sallallahu alaihi wasallam.
Ànábì tó dúró gan fún rẹ̀ tí kèfèrí pé tabban laka ya Muhammad. Kèfèrí bú lójú ara rẹ̀. Tóun ní eléri bú ọ̀wá ní bú lẹ́yìn rẹ̀. Eléri bú bú lójú ara rẹ̀ báyìí. Ó sì fún wọn lẹ́yìn sí wọn náà báyìí. Òun lẹ́nìkan abúlé mídíà tí ọ̀sán nábì láyé má yára nígbà náà wípé kí ló kọ rẹ̀ áà wọ́n èé fẹnu pa náà lójìn.
La ilaha.
Wọ́n èé fẹnu pa. Màláíkà wà sọ fún pé bíkà bíkà umirtu, ìwọ ni wọ́n pa mí láṣẹ pé tó o bá ti dé kí n sílẹ̀kùn àlìjẹ́nà fún ọ. Gbogbo àwọn ànábì yòókù ó tó lẹ́yìn rẹ̀ ni. Gbogbo wọn tó lẹ́yìn rẹ̀ ni. Àwọn àfáà tí wọ́n mọ̀ nípa, tí wọ́n máa nábì dénú dọ́kàn, tí wọ́n sì máa sẹ́ta nábì ṣe lára. Túdè là nábì. Gbogbo ọ̀sẹ̀ túdè tó ń wẹ̀ láyé, irọ́ ló ń wẹ̀. Ànábì gan ni túdè. Ẹ òun ni túdè. Abára ń sọ fún náà àdìsí pé làwùsálà kúkú la tọ̀rí. Bí gbogbo wọn bá ń rin ojú ọ̀nà pé àwọn fẹ́ dọ́dọ̀ èmi Ọlọ́run. Wàstẹ́fìtà kúkú làbábì, wọ́n fẹ́ sílẹ̀kùn oríire. Ọlọ́run ní ìní sí fún wọn àtáyà tó khalifaka ya Muhammad. Àbí kí wọ́n ṣáájú kún ọ tẹ̀lé ọ. Kọ́ ìwọ ní sí fún. Gbogbo ẹ ànábì sì ń sílẹ̀kùn oríire dì sí. Mifta usàádà ni. Asínà lànàbì. Atúndé lànàbì. Ọgbọ́n awọ́rò lànàbì. Awọ́rò ni. Ó rí gbogbo àwọn kàdíríyà ni lórí mídíà. Ó rí gbogbo àwọn ilé kéwú ni. Ọlọ́wà gẹ́gẹ́ lónìí, kó owó Ṣakí, kó owó gbogbo àyè lọ́dọ̀ wáyé àyè nìkan nu. Ká tó pé gbogbo ayé bẹ́ẹ̀. Gbogbo èyí táwa ń gbé kí àyè tá à ń pé ńgbà náà wípé a fẹ́ pa Ìsìláàmù rẹ torí ẹ̀sìn pé ẹ̀sìn kan, wọ́n wá torí ẹ̀, wọ́n wá bẹ̀sìn bàbá wọn jẹ́, wọ́n wá ṣe kíní kan. Ẹ̀sìn tí ò kọjá bí a wà yìí kọ́dà kò délé Haúsá. Bàbá délé Haúsá ni wọ́n béèrè wá ní àwa yóò ń ṣẹ̀sìn wọn ni èwo ní à ń jẹ́ báwọn. Haúsá ni bàǹjí bá. Haúsá làwọn ọ̀mọ́. Haúsá ọmọ Ọ̀rúnmìlà. Ọ̀gbọ́. Haúsá ọmọ Ṣàngó. Haúsá ọmọ ya, Haúsá ọmọ Ọ̀ṣun, wọn ọmọ wọn. Ẹ bá délé Haúsá wọn ọ̀dà àmọ́ kátó pé ẹ dé Togo, kátó pé ẹ dé Abidjan, kátó pé ẹ dé kílẹ̀ ń pè Côte d'Ivoire, kátó pé ẹ dé Senegal, kátó pé ẹ dé Mali, kátó pé ẹ dé Guinea. Àti Guinea Bissau àti gbogbo ọ̀ràn Guinea tí ń bẹ láyé àtàǹkárá. Gbogbo ẹ̀ kò síbi ẹ dé tẹ́ ẹ bá dá kódà ń lu èbó. Wọ́n mọ̀ pé nìkan bẹ tí wọ́n ń pè ní Prophet Muhammad. So káwa mùsùlùmí ká fọkàn balẹ̀. Ọlọ́run ò ní fi yíṣà sí ma fún wa. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Kó bá wa kí anabi Muhammad. Kó bá wa kí anabi Muhammad. Kó bá wa kí anabi Muhammad. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammad Rasulullah. Àfihàn àfi kí anabi Muhammad. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ fún àwọn àlùfáà wa àgbà táyé ṣe. Ọlọ́run bá wa kí Ànábì wa Muhammad. Ọlọ́run bá wa kí Ànábì wa Muhammad. Ọlọ́run bá wa kí Ànábì wa Muhammad. Naam, Alhamdulillah. Inú nǹkan tí ẹ̀kọ́ tí a máa kọ́ lára ṣíṣe ọjọ́ ìbí Ànábì wa Muhammad àti celebrate Ànábì wa Muhammad ni pé lọ́dọ̀ àwọn historian, àwọn onítàn, òun ni wípé ìtàn Ànábì kò dàrú, lúpsòsì wọ́ nǹkan kan ò wọnú ìtàn Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ nínú kóòdì àti protocol tó wà ní Islam ní kéèyàn mójútó tarikh. Báwo nìtàn ṣe jẹ́, bóní tí ń bọ̀ wá, àwọn ni wọ́n bẹ̀rẹ̀, àwọn wo náà gbà á. Naam, akramakumullah, ibi tí a fẹ́ yà sí látara ẹ̀kọ́ Ànábì wa Muhammad tẹ́ kọ́ wa tán nísìnyí, òun ni pé ní kòpẹ́kòpẹ́ a rí ẹnìkan nú àwọn àfáà tí ń sọ̀rọ̀ nípa madrasa nìdọ̀míyà, pé àwọn kan ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn kan ni wọ́n kọ́kọ́ pilẹ̀, àwọn kan ni wọ́n kọ́ pilẹ̀. Ó wá ka àwọn kan, ó ka àwọn ilékéwù kan pé àwọn ilékéwù yìí ni wọ́n bẹ̀rẹ̀ Sàkọ́fí. Àmọ́ kéèyàn wá sọ pé bẹ́ẹ̀ni náà ti gbé kalẹ̀ nu pé kéèyàn wá sọ pé Markaz, ilé kéwù kan tí wọ́n dálẹ̀ 1952, òun ló wá bẹ̀rẹ̀ nìvọ́mí, táwọn kan sì ti ṣáájú ẹ̀, Ṣé ilé kéwú kan tí wọ́n dálẹ̀ 1952 tó wá ṣáájú àwọn yìí nìní? Hayakumullah. Pé ṣé ilé kéwú tán dálẹ̀ 1952 tó ṣáájú àwọn yìí tó ń lámọ̀ wá sọ? Hayakumullah. Afẹ́kẹ́ bá wa clarify ọ̀rọ̀ yìí sá, ó fẹ́ dàrú nù. Ẹ bá wa yanjú ẹ̀, ẹ bá wa yànnàná rẹ̀ kó lè hàn sí wa, kó lè hàn sí gbogbo àwọn tí wọ́n ń wò wá. Ìtàn ò dàrú o, kódà báwọn kan fẹ́ dàrú, a mọ̀ pé ìtàn kò dàrú rárá. Hayakumullah.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé lérí ọ̀rọ̀ tí ó sọ yìí,
Hayakumullah.
gbogbo nǹkan tí méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ẹlòmíì ń bẹ jahila má jahila wa alima má alima. Ntọ́mà ló mà, ntí ó mà kọ̀ mà. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹlòmíì sì ní yóò máa mú ọ̀rọ̀ wá. Ọ̀gbọ́.
Na'am.
Liyata'allama minhu. Ọ̀gbọ́, yáàtì bil hadith liyata'allama minhu. Yóò mú ọ̀rọ̀ wá, kìí já sí pé ọ̀rọ̀ tó mú àwọn kìí ṣe hújà. Ó fẹ́ kí ẹ̀yin tí ẹ bá gbọ́ tẹ́ẹ̀tàkù láti kẹ́kọ̀ọ́ mbẹ̀ ni.
Lára yín, ó fẹ́ kí ẹ̀kọ́ kọ́ ìṣọ́.
Lára yín. Ó fẹ́ kọ́. Ọ̀gbọ́.
Hayakumullah.
Arákùnrin kan ọsọ nínú ìlú kéréje kan ló wà, àwọn àfa àwọn mímọ̀ sí pọ̀ mẹ́. Ó wá ní ana àfikà adal balad.
Olóhùn lòun gbọ́njú nínú ìlú yìí.
Mọ gbọ́njú nínú ìlú yìí. Ó ti yé báwọn. Ọ̀rẹ́ rẹ̀ wà lọ lè bá a pé àwọn èèyàn ń sọ pé wọ́n ní wọ́n lọ gbọ́n ju gbogbo wa lọ. Báwa náà ti nímọ̀ tó ta gbọ́n tó yìí. Wọ́n lọ ń pariwo pọ̀ gbọ́n ju wa lọ. Bẹ́ẹ̀ ni ó ní àná àfikà minka.
Gbọ́n ju ọ̀rẹ́
Wọ́n gbọ́n ju ọ̀rẹ́ mi lọ. Wasa osbitu dhalika laka.
Ó dà ń ṣàlàyé
Ẹ̀ ń ṣàlàyé fi ẹ̀rẹ̀ lẹ̀ fọ́. Tọ̀hún ní náà. Ó ní àṣẹ alùkà ń su'alin la ta'rifuhu.
Yín bí ọ́ ní béèrè kan tó mọ̀.
Ọgbọ́.
Akramakumullah.
Ọ̀rẹ́ wa ní à báwo ló ṣe máa pé ní mà tí ń bá wa mà ń kọ́, tó bá béèrè tí ń bá dáhùn rẹ̀ ń kọ́. Ọ wá ní hìnà ìsìn nígbà tó o bá mà ọgbọ́.
Na'am.
Sa'akulu laka anna su'ala sahlan. Anna dhalika su'ala sahlan.
Nígbà tó bá
Tó o bá fi mà tó lè dáhùn rẹ̀, ẹ tún sọ fún ọ pé so ìbéèrè tí mo béèrè ọ̀rọ̀ ni.
Ọdẹ.
Ọdẹ ìbéèrè ń dẹ̀ díẹ̀ Ló fi mà.
Lọ fi mọ̀.
Ọ̀rẹ́ wa ní òkè ń já sí wípé ọ̀fẹ́ mọ ìmọ̀ ni, kì í jẹ́ pé o ní yẹ̀kínú wípé anta askanas, kì í jẹ́ pé o ní yẹ̀kínú pé wọ́n lọ mọ̀ jù. Ọ̀fẹ́ dọ́gbọ́n ọmọ jù béèrè sáwọn èèyàn kí wọ́n lè máa ntẹ́ bẹ lẹ́nu wa.
Tí ń bẹ lẹ́nu
Ọ̀fẹ́ dọ́gbọ́n kéwù nù. Ọkùnrin wa níbẹ̀ ni wàdálíkà àtẹ̀kíyul hakiki. Ó lẹ́ni ọgbọ́n jù láyé, ó lẹ́ni tí máa ju ọ̀rọ̀ síta káwọn èèyàn eléyìí sọ̀rọ̀ tó wọ́n sọ̀rọ̀ ntí òye ọ̀fẹ́ mọ̀ ni yọ àti gbà ẹ ta ló lè sọ gbàtà ná Muhammad ẹ tó lọ kínní kan tó bá tó bẹ̀ kọ́ sọ kọ̀ mọ́ ni.
Masha Allah.
Àwọn kálukú ọmọ wa sọ bá sọ yọ àmú ẹ yọ àní ẹ ọmọ lóòótọ́ àmọ́ ètò fún ọ lómi ìjọ mi.
Tó fẹ́ ló. Hayakumullah.
Ó ti bá wọn. Wàlàálà hadha ar-rajul min ahulahi yani al-muta'allimin an warahi al-ghayb. Àwọn tí wọ́n jí kéwúké lẹ́yìn min warahi hijab.
Ẹni tó sọ̀rọ̀ yẹn.
Ọgbọ́.
Akramakumullah.
Àwọn tó tún fẹ́ jí mọ̀kí ni.
Yóò wá lo operation dọ́jì ẹ̀.
Ẹ̀fọ́ sọ̀rọ̀ díẹ̀.
Ká má fi mọ̀ pé òun fẹ́.
Nítorí kí n wí bẹ̀ ni pé al-asaf kullu al-hasaf, al-asaf kullu al-asaf liman hasala ala darajati doctora wala ya'rifu al-farqa bayna as-saqafa wal-hadara wan-nisab.
La ilaha illallah, ó mà ṣe o. Ó mà bá nínú jẹ́ o. Ó panilẹ́kún o.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ni tó ní pálí dòkítọ́rà lọ́wọ́.
Wala ya'rifu al-farqa
Kó má mọ̀ ìyàtọ̀ an-nizam, àtàkọ́fà àti hadara.
wal-hadara
Ó panilẹ́kún, ó ṣe nílé mọ̀. Ó bá nínú jẹ́ pẹ̀lú.
So tí nǹkan yẹn bá wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹni tó ní mímọ̀ tó sì ní pálí, Yóò máa jẹ́ bànújẹ́ fún yàn wípé ajá sí wípé ìmọ̀ pàdánù.
Subhanallah.
Ìmọ̀ gan
Yóò máa sunkún.
Yóò máa sunkún. Ọ̀gbọ́.
Akramakumullah.
Torí wípé alhusulu ala darajati doctora, ẹni ó bá gbà, wọ́n sọ fún pé alfu mabruk.
Masha Allah.
Wọ́n ṣe kí ẹni ó bá ní daraja wà ní pálí dókítà lọ́wọ́ ní alfu mabruk. Ọ̀kẹ́ àbùkẹ́ wọn ni mubaraku doctora. Torí pé al-injasu li'ilmi al-kabir, òun ni wọ́n ń pè ní doctora, al-injasu li'ilmi al-kabir. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Òun ni náà. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ ńgbà táwọn wá ṣe dókítọ̀, pharmacist làwa.
Masha Allah.
Kí mo pè wá? Pharmacist ni wa. Tó dókítọ̀ lè rí ó lè rí nǹkan mi àrùn kọ́ má ma dédé oògùn rẹ̀ gan. Tó bá kọ oògùn, tó bá dé pharmacy, pharmacy ò ní ẹ má lò yìí, èyí ni ẹ lò. Ní máa ṣẹlẹ̀ ńgbà mí. Òun làwọn náà fi sọ wípé mistake ní wà nínú ọ̀rọ̀ yẹn, al-khata khata an batata. Ọgbọ́.
Mistake.
Mistake.
Totally.
Totally. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ẹni tí àfáà náà ń sọ òun ni wípé ilé kéwu sàkọ́fí kọ̀dákọ̀ nìzọ́mí. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Tọ́ba yẹ pọ́ńdà ilé kéwu sàkọ́fí ni, ilé kéwu sàkọ́fí ti wà kí Sheikh Ádámù tó dé.
Rahimahullah.
Ọ̀gbọ́. Ilé kéwu sàkọ́fí ti wà.
Sheikh Adam tó dé.
Tẹ́ bá lọ wo tàrífù sàkọ́fà, ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀, ó ti yé báwọn ní tá ń pè ní sàkọ́fà, wọ́n máa pè ní kí ni wọ́n pè bó lẹ́ máa pè àwọn ntẹ̀yàn bá ńlẹ̀, kọ́tsọ̀ yóò dà fún ọ, kọ́tsọ̀ òun ni sàkọ́fà. Wàlhàdọ́rà, civilization náà ni wọ́n pè wọ́n. Culture ni nǹkan tí èèyàn bá. Ọgbọ́. Tí èèyàn bá. Hadọ́rà ni nǹkan tí èèyàn tó civilize, èèyàn upgrade. Mina sakọ́fà ila hadọ́rà. Ìyàtọ̀ ń bẹ láàrin sakọ́fà àti hadọ́rà. Ìyàtọ̀ ń bẹ ń bẹ dáadáa. Baynahuma bawnun ba'id. Èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ yín ná lẹ́ẹ̀fì mọ̀ wípé sakọ́fà ti wà kí Sheikh Ádámù tó dé.
Rahimahullah.
Àmọ́ alhadọ́ra, civilization, kéèyàn civilize, Sheikh Ádámù là kọ́kọ́ rẹ̀.
Inú lóga àrọ̀bíyà.
Inú lugha arabiya fi biladi Yorùbá wà man jawaraha. Ọgbọ́.
Hayyakumullah.
Sheikh Ádámù là kọ́kọ́.
Ẹni tó kọ́ gbé hadọ́ra wọ.
Sọ ibùdó hadọ́ra, ẹni ọkọ́ gbé hadọ́ra wọ lugha arabiya, ẹni upgrade lárúbá, èdè lárúbáwá kúò nínú sàkọ́fà ila hadọ́ra wàmínà hadọ́ra ila nisọ́m. Àmọ́ sàkọ́fà dà gẹ́gẹ́ bí rúhù ni, hadọ́ra dà gẹ́gẹ́ bí jásàd. Sáà pé tí ó bá sí rúhù, jásàd ò ní Kò ní function.
Function.
Ọ̀gbọ́ kọ́sì.
Allah, hayyakumullah.
Tí ó bá sí rúhù, torí rúhù ní kọ́ bẹ lọ́dọ̀ Ọlọ́run kí jásàdù ó tó dé. Sàkọ́fà lọ ṣáájú, hadọ́ra tẹ̀lé, hadọ́ra ń tẹ̀lé. Hadọ́ra yẹn nàtíjà tí hadọ́ra ó gbé wá inú ẹ̀ nìzọ́ọ̀m. Sàkọ́fà dà gẹ́gẹ́ bí èèyàn parí secondary school. School cert ni wọ́n pè.
O level.
O level yóò dà fún ọ. Tó bá ti wá wọ jámíà, high level kọ́ wọn àbí high level lọ́wọ́. Tó bá wọ jámíà ló tó lè ṣiṣẹ́ káàkiri ayé. Ẹni bá parí jámíà, wọ́n lè gbà ṣiṣẹ́ ìlú èbó, wọ́n lè gbà ńlẹ̀ Lárúbáwá.
Ọ̀nà fún wọn pè ní higher institution.
Higher institution òun ni tí wọ́n ń pè ní alhadora wa nisom certificate. So ẹni wọ́n ń sọ̀rọ̀ nípa sàkọ́fà gẹ́gẹ́ àwọn ilé kéwù kan tí wọ́n dá ní 1952, òun ni àwọn àkọ́jà kọ̀kọ́ sàkọ́fì ń òun ká kọ̀kọ́ sàkọ́fì. Sàkọ́fì lòun náà kọ́ wà tẹ́lẹ̀ láti 40, early 40.
Ọgbọ́ Ní Sheikh Adamu náà ti ń kọ́yàn kéwú.
Masha Allah.
Kìí ṣe 1952 tó wọ́n dá Amẹ́ríkà sílẹ̀ ní Sheikh Adamu bẹ̀rẹ̀ sí kọ́yàn kéwú. Láti 40 ni bàbá ti bẹ wọ́n bá tá a bá fẹ́ sí i mọ́nú tàṣíṣù ilé kéwú tá a fẹ́ parọ́ rẹ̀, á lọ lè sí i mọ́. Àmọ́ bàbá ò sí i mọ́, tàṣíṣù ni bàbá kọ́lẹ̀, wọn ò kọ́ tẹ̀dírìsì. Ọ̀gbọ́n àmù tàṣíṣí iná àwọn kọ́lẹ̀, kìí ṣe àmù tẹ̀dírìsì. Tó bá jẹ́ àmù tẹ̀dírìsì ni àwọn kan ti kéwú lọ́dọ̀ Sheikh Adamu kó tó dá Amẹ́ríkà sílẹ̀. Torí pé àkọ́kọ́ ni pé wọn èdè Amẹ́ríkà sílẹ̀ tí bàbá ti ṣe àlẹ́sìlámù fún Nàìjíríà, bàbá ti kọ tíra àwọn èdè Amẹ́ríkà sílẹ̀.
Masha Allah.
Bàbá ti lọ mọ́sárì àkọ́kọ́, mọ́sárì ẹ̀kejì, 40 sí ni lm 40. So àwọn èèyàn ti ń kéwú lọ́dọ̀ bàbá, sàkọ́fà ni wọ́n ń lò ń gbà náà. Àmọ́ ńgbà tí wọ́n fẹ́ upgrade, bàbá ni mo fẹ́ kú òmìnira uslubil jadid, uslubil qadim ila uslubil jadid. Mo fẹ́ kú láti old fashion lọ sí new fashion. Bàbá nígbà ẹ bá katira bàbá nígbà tí mo wá lọ sí Mazar, ibi tí màá rà kásà sí. Researcher nù ni kí bàbá ó tó lọ Masar, ẹnìkan ò ṣáájú wọn lórí. Ẹni ó bá ṣáájú wọn lórí, ẹ mú ká mú káríyàn kó mú jáde ní gbogbo ilẹ̀ Yorùbá, ká bá mú jáde pé ẹni ó ṣáájú wọn lọ ní ńgbò ń tọ̀ ń dé, kí ló gbé dé, ọdún wo lọ lọ, kí ló gbàbọ̀ wá?
Ó dẹ̀ clear.
Ìjásà wo ni wọ́n fún tó dẹ̀ kílíà? Ẹ ní rí ẹnu lásán náà lẹ́ẹ̀ máa rí. Bẹ́ẹ̀ sì ni àtàríkh ọ̀gbọ́ Wal umru àthani lil insan, ìtàn ní second life.
Hayyakumullah. Ọmọnìyàn.
Gbogbo àfáà tó bá lo ayé, tó bá ikọ̀ ìtàn kalẹ̀ inú àdọ́rà iná ni kéèyàn mọ̀ wípé mo fẹ́ kọ ìtàn ayé mi kalẹ̀ kó má dàrú tí n bá lọ àdọ́rà ni. Ara nìsọ́ọ̀mù ni.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Àní mọ́lúdù Sheikh Adam
Radiyallahu anhu.
kò dàrú.
Rárá.
Min bidaya ila nihaya.
Nihaya.
Àdọ́rà ni, àdọ́rà ni. Ìtàn ìdálẹ́kéwúlé ọ̀dàrú.
Bẹ́ẹ̀.
Ìtàn ìrìn àjò wọn ọ̀dàrú tí wọ́n fi kú.
Ó dà kò change rí.
Kò change rí. So ẹ ti mọ̀ wípé kẹ́ ẹ wo ẹni tó civilize níbẹ̀ yẹn, pé ẹni tó lè máa báwọn alákọ̀wé, àwọn alákọ̀wé ní máa ṣe bẹ́ẹ̀, tó yẹ pé gbogbo nǹkan tó kọ́ra tó bá lòdì tó bá darí wọ́n kọ́ lẹ̀ kí mo lòdì kan lánàá, mo ní change tí ń gbà lọ́wọ́ lágbájá, mo ní kinní kan tí ṣe báyìí fún lágbájá lọ́la. Wọ́n kọ gbogbo ẹ̀ lẹ̀. Àwọn alákọ̀wé ní í sí àwọn oníwèé. Sheikh Ádámù ló mú wọnú kéwú.
Masha Allah.
Ká máa kọ̀ tán lẹ̀.
Hayyakumullah. Ara Nìwọ́ọ̀mù ni.
History kan. Kí ló pé story kùnú bí èbó tó sọ, ẹ má bá ń wú ìbò rẹ̀ tó bá ti jẹ́ pé a máa fi èbó sí.
Hayyakumullah.
So to get tí ọ̀ ń gbọ́ mi yé?
Akramakumullah. Nìwọ́ọ̀mù.
Tí ọ̀ sáàfà kan tó nírú ẹ̀.
Ṣáájú Sheikh Adam.
Dìsínà.
Rahimahullah.
Ṣáájú kọ́ àti ṣáájú àti dìsín. Gbogbo kó wá ń dàtàrú ni.
Àfáà tó kọ́tàn rẹ̀.
Tọkọ̀ tàn rẹ̀ gẹ́gẹ́ fún rẹ̀. tí èyí já sí pé tí èyí jẹ́ pé bóyá àwọn ọmọ akéwú ní wọ́n ń kọ́ sí i lẹ́nu báàdà wàfà báàdà wàfàt.
Tó kọ́ tàn dálé
Ẹ gbọ́, tó yẹ pé àwọn ọmọ akéwú ní ọmọ wa kọ́ báàdà wàfàt. So ibi tẹ́ ti mọ̀ wípé Mawlana Sheikh Adam mu'arrikh ni, rajulun tarikhiyun.
Masha Allah.
Ẹni rajulun tarikhiyun, ẹni ọkọ̀ tán rẹ̀. Mu'arrikh tún wá ní wọ́n tún kọ ìtàn. Bàbá tún bá wọn àáfàá kọ ìtàn tiwọn tí wọn kọ́ lẹ̀, wọ́n lè béèrè lọ́wọ́ wọn.
La ilaha illallah.
Wọ́n lè bá àtún máa sẹ̀mí. Àwọn eegun míì ti kẹ fún nù sàárè kí ṣe Ádámù tó dé, ṣé Ádámù sì jí, wọ́n sì jí sàárè òun dìde, wọ́n wá dẹni ìrántí bí ìgbà tí wọ́n ń bẹ láyé lónìí.
Làwùlá kíkọ Sheikh Adam Salima.
Àdìmọ̀.
Hayyakumullah.
Èyí ò ní òní jẹ́ kọ́ ọmọ kí wọ́n parọ́ wípé àáfàá òun ló ṣe báyìí, àáfàá òun ló ṣe báyìí. Ókè, kí ni àáfàá kọ kalẹ̀
Gangan.
Gẹ́gẹ́ nítàn tá a fi rí gẹ́gẹ́ bí àrọ́múdà, tá a fi ẹ̀gbẹ́ tì, tá a fẹ́ lò, tí ó bá ti sí, tó bá jẹ́ pé ọmọ kéwú lọ́kọ́ọ́lẹ̀, Inú tàn tí èèyàn bá fẹ́ kọ méjì ni: inú kọ́ ikú nífẹ̀ẹ́ ẹnìyẹn jù, ó fi kún; inú kó bínú ẹnìyẹn, ọyọ̀ kú mẹ́. Àmì tí ò ní láyọ̀ kú, tí ò ní láfikún ní tó ní nǹkan bá kọ fún rẹ̀ kalẹ̀.
Tó sojú àwọn tó sojú.
Tó ìṣojú àwọn tó ṣojú ẹyọ kan nù.
Hayyakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé hadọ́rà tí Sheikh Adamu ní tí wọ́n fi upgrade kó ń level àwọn level zakọ́fà, kó ń level àwọn tí wọ́n bá tí wọ́n jọ ń lo sakọ́fà. Tó bá yẹ pé bá ti ń bẹ, tí nizom bá ti ń bẹ ṣáájú Sheikh Adamu, òun ni Sheikh Adamu ó tẹ̀lé, òun ní sẹ̀sẹ̀ lọ lárúbá lọ lè gba nizom. Kò sẹ́ni tí ó rí nǹkan tó dá ń lu rẹ̀ tí ò ní fẹ́. Ìgbà tí Adamu tó dé, tí wọ́n tó dálẹ̀, làwọn èèyàn tó ń sọ tiwọn, wọn kálukú ń sọ tinú ilé, wọ́n ń kó jáde sọ ti wọ́n di ti àdọ́rà, wọ́n mú sàkọ́, wọ́n sọ sàkọ́fà di àdọ́rà àti nẹ̀sọ́. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ní wàá fún ọ gẹ́gẹ́ bí mo ti ní pharmacist lèmi. Ok, ní wàá ṣàlàyé fún ọ díẹ̀.
Dàbẹ́.
Tẹ̀lé bá ṣàlàyé fún tí ó bá understand kó yé, ó ti yé báwọn ẹ ń já sí wípé ọmọ ń tajà hàlà ni.
Ṣe bí ẹni tí ó máa.
Ee, ó ti yé báwọn. So ká kọ́kọ́ gbé e wá wípé almadrasatu nizomiya, ó ti yé báwọn.
Naam.
Ta ni àkọ́kọ́ rẹ̀ tọkọ́ dálẹ̀ nínú tàríkì Islam, nínú tàn Islam? Ibo ló ti kọ́kọ́ wá? Ta ló kọ́ kírẹ́ẹ̀tì tó àzásà madrasa nizomiya?
Nizomiya.
Madrasa nizomiya, Baghdad ni wọ́n ti kọ́ dálẹ̀ ní 1000, 1065, ọ̀gbọ́, tí mìládù tó pé 1000.
Àgbọ́yé. Gẹ́gẹ́.
1100 ní ó máa jẹ́, torí pé ó ti pé 1000 àti nanu mú 11, ó ti yé báwọn. So 11 century ní ó jẹ́ ní milad. Baghdad ni wọ́n ti dálẹ̀. Ẹni ó dálẹ̀ tó kọ́kọ́ dálẹ̀, òun ni wọ́n ń pè ní Nisọ́mùl Mulk.
Nizamul Mulk.
Nisọ́mùl Mulk.
Ní Baghdad.
Ní Baghdad, àmọ́ kì í sọmọ Baghdad, ọmọ Iran ní Khurasan, muhafaso Khurasan. Túùsù ni wọ́n pe ìlú ẹ̀ tí wọ́n ti bí. Nínú àwọn màwálídù Túùsù ni wọ́n fi ń pè ní Àtúùzí, Qawwamuddin Abu Ali Alhassan Àtúùzì ní dáwùlà Sàlájìkọ̀. Dáwùlà Sàlájìkọ̀ yẹn, wọ́n dìde ní Iraq àti Iran, ọ̀gbọ́.
Naam.
Dáwùlà yẹn dìde. Khalifa àgbà yẹn, òun ni wọ́n ń pè ní Alabbo Arsalan. Alabbo Arsalan, òun ni khalifa lásìkò ẹ̀. Nínú àwòzáráhù rẹ̀, wàsíìrù rẹ̀ ní Nizamul Mulk. Wọ́n yẹ pé Nizamul Mulk tẹ́lẹ̀, ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wọ́n yẹ pé bẹ̀ tẹ́lẹ̀. Ó kọ rẹ̀ náà ní Qawwamuddin Abu Ali Alhassan. Àmọ́ látara ntógbédé tó civilization tó gbédé, ọ̀gbọ́, ọ̀làjú tó gbédé, tó tẹ̀tùwìrù tààlìm.
Naam. Gbọ́dé.
Ọ̀gbọ́, tẹ̀tùwìrù tààlìm tó gbédé, torí n tá ń pè ní sọ̀míyà, òun náà ni kashfu sutur anil ilm, ọ̀gbọ́.
Gàgátán ibo mímọ́.
Tán ibo mímọ̀ kásì, ọ̀gbọ́.
Akramakumullah.
So àwọn ìmọ̀ tó jẹ́ pé la yudrikuha ammatu nas, ọ̀pọ̀ àwọn èèyàn ọ̀mà, kéèyàn wá gbé ìmọ̀ àwọn wọlé wá káyọ̀ tó ní ah, irú màá wo ni a tún lè yí kọjọ ni lójú, irú sùlùbù wo leléyìí tọjọ ni lójú, òun ni wọ́n ń pè ní sọ.
Masha Allah.
So ètò yẹn máa ó máa wà organized, ó máa wà organized. Òun lẹni àkọ́kọ́ tọ́kọ́ gbé wá. So nígbà tí ó gbé wá, tí ó gbé dé, waziru dáwùlà zaljukiya zalajikọ, wàsíìrù ni fún Alabo Arsalan.
Masha Allah.
Nígbà tí ọba yẹn kú, ọmọ rẹ̀ Mulkasha náà lọ́mọ rẹ̀, ìgbà tóun máa dé tó gẹ̀rí khilafa, tóun náà tó gẹ̀rí khalifa, Ó tún bá ọmọ ó tún ṣe wàsíìrù ọmọ náà bó ti ṣe wàsíìrù bàbá.
Bàbá.
Òun lọ́lọ́run wá fún ní nìzọ́ọ̀mù yẹn, àkọ́kọ́ nìzọ́ọ̀míyà òun nù ni. Ok, báwo ló ti wá sí? Ká fi wá ṣe mọ̀kọ́rá náà pẹ̀lú bí Sheikh Adamu ti ṣe tiwọn, ká fi wo bí tí Sheikh Adamu ti rí pé ṣé ìyá yẹn ni Sheikh Adamu ti rí ni àbí lọ́hùn. Ọ̀gbọ́.
Akramakumullah.
Gbà tó máa gbé kalẹ̀ tí ó ṣe tààsísù ẹ̀, ọkọ̀kọ́ mọ màbá ní àwọn fùsùl, ọkọ̀kọ́ kó class, ọwọ́ àṣì ní marohil, class 1, class 2, class 3, class 4. Class 4 náà ni wọ́n parí kéwú. Níjọ́ Sheikh Adamu ó bẹ̀rẹ̀ tí wọ́n class kí wọ́n fi bẹ̀rẹ̀ class 4.
Four.
Ẹ̀mọ́ mọ̀ yín wá lọ́dún 4 yọ́dà fà ẹni ọkọ̀ sí ní nìsọ́mọlẹ́mọlẹ́ class 4. Inú ẹ̀, inú ilẹ̀ tọ́ra tó fi ṣe ilé kéwù yẹn, tó kọ́ fùsùlù síbẹ̀, ó wá fi matba'u síbẹ̀, ilé òǹtẹ̀. Sheikh Adamu náà fi matba'u síbẹ̀.
Hayyakumullah.
Ó di méjì. Ó wá fi maskani tùláàbù síbẹ̀, hostel.
Hostel.
Sheikh Adamu náà fi hostel síbẹ̀. Ó di mẹ́ta. Ó wá fi mákàlù síbẹ̀, kàtín àbí kílẹ̀ máa pè é?
Itri àbí?
Kàtín, ibi téèyàn ti jẹun nínú ọgbà yẹn ni o. Yẹ kí wọ́n lọ jẹun ń ta o, gbogbo ń tà ń wí inú ọgbà lọ́wọ́ o, ẹ̀yin fẹ́ǹsì kọ́ o.
Canteen.
Kàntínù.
Canteen ẹ̀.
Nínú ilé kéwú gangan ó wà ńbẹ̀, sí Adamu náà fi síbẹ̀. Ó fi mustashfa síbẹ̀.
Hospital.
Hospital. Wọ́n máa lé kéwú tó bá ní kinní kò ní máa lọ́ta lórí kò ní jẹ́ wọn kó bá àwọn ọmọ wọn. Sheikh Adamu náà fi síbẹ̀. Ó di mélòó?
Márùn-ún.
Ó wá fi mọ́láàbù fi ẹ̀fìn náà olè láàbù fíìdì tí wọ́n àmọ́ ti ṣeré, wọ́n bá laago jẹun tí wọ́n máa ṣeré, ó fi síbẹ̀. Ṣé Adamu náà fi síbẹ̀.
Ó di mẹ́fà.
Ó di mẹ́fà bí. Ẹ̀hẹ́n. So masjidu wa wà mbẹ̀, masalasi tán bá ti kéwú tán nísìn, wọ́n lọ lè kírun lásìkò òrùn, wọ́n lọ kírun. Ó di mélòó?
Méje.
Ó di méje. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ó wá fi makitaba síbẹ̀ tá à ń pè library.
Hayyakumullah.
Ó di mẹ́jọ àbí? Ó tún wá ní àwọn dakakin, àwọn dukan, wọ́n tún yọ ààyè tajà sí wájú, wọ́n ta tíra ni, wọ́n ta Ọgbẹ́ni. Ṣé Ádámù náà síbẹ̀?
Rahimallahu kílò.
Ọgbọ́, gbogbo orú àwọn nǹkan yìí ó ṣe. Ó tún wá fi fúláàgì síbẹ̀, àsíá. Ṣé Ádámù làkọ́kọ́ àfa àtọ́kọ́ fi fúláàgì sí Ilé kéwú.
Ilé kéwú.
Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́kọ́ hostel sí ilé kéwú. Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́ ní fíìdì ìṣeré nínú ilé kéwú gangan. Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́ ní mọ́tíbáwù nínú ilé kéwú. Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́ ní mustasfa, maktaba, matiba, gbogbo ẹ̀, masjid tó jẹ́ pé nínú ọgbà kan náà ní gbogbo ẹ̀ wà. Wọ́n máa ṣe hayatu bí ìgbà tí wọ́n wà ní ayé míì. Ẹ mú irú rẹ̀ wá ṣáájú Sheikh Adam inú tarikh.
Pẹ̀lú ẹ̀rí.
Pẹ̀lú ẹ̀rí.
Wọ́n fẹ́
Ìta ń pè ní sọ́ọ̀mù nu, èyí tí wọ́n ń wí wọn sàkọ́fà ni wọ́n ń pè, wọ́n yé pè ní sọ́ọ̀mù. Sàkọ́fà, ṣé Adam bá sàkọ́fà ńlẹ̀ ni, gbogbo kálukú bá sàkọ́fà ńlẹ̀ ni. Upgrading sàkọ́fà ní culture, civilization ní hadọ́ra.
Àdọ́rà.
Hadọ́ra àwọn ni wọ́n wà mú ní sọ́ọ̀mù wá. Lọ́rẹ́ ní tí ó bá ní hadọ́ra kò lè mọ̀rú nǹkan tá a wí. Tó ẹni tí ó bá ní nǹkan tá a wí gbọ́dọ̀ jáde kó wo gbogbo kíní ń ṣẹlẹ̀ láyé. Ó ti yẹ báwọn ló mú ṣe Adamu rìn lọ mọ́sáàdì. Wọ́n ti ka mo rò pé oní bàbá Sheikh Adam ṣe máa wí pé báhísù ni wọ́n. Mo rò pé wọn bàbá ó ti rìn kọjá bí gbogbo orú àwọn nǹkan yìí. Wọ́n ti wo àwọn tó ti ṣe òkè ẹjẹ́ ńlọ lè mo ti ka ẹjẹ́ ńlọ lè wò gan bó ti rí. Bàbá ní kéwú tí mo ké lẹ́wà mo ké mo wá ní mo fẹ́ lè wò bí kéwú ti rí lọ́hùn. Ọ̀tọ̀ bàbá lẹ́nìkan ṣáájú mi, àwọn ọ̀gbọ́rò pé ẹnìkan ti lọ rí káwọn tó lọ. Bàbá kọ sínú tíra yà á yẹn gbúrò pé ẹnìkan lọ rí, èmi náà wá fẹ́ lọ, mọ́kàn lọ ni pé tọ́ bọ́lọ̀ ń bá tún ní padà wá lómi bí ní padà wá. So èyí wọn ò nídìí ìjà, òun la kálẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́ tẹ́ máa pé ti ẹnu àbí bó ti gbé kalẹ̀, ó wá gbé kalẹ̀, ó wá kan àwọn mudarrizun, àwọn àfáà tí wọ́n máa kọ́ ma teachers, torí wípé òun kálukú ó ní mà wá dùn kọ̀ọ̀kan, òun ní subject.
Ó wá mú àwọn àfa. Inú àwọn àfa tó kọ́ wọn ń bẹ̀ ní Abu Hamidul Ghazali, inú àwọn àfa tó gbà síbẹ̀. Bí ṣe Ádámù náà ṣe kọ́kọ́ gbìyànjú láti gba àwọn àfa kúnra wọn ní àwálù tàṣís, àmọ́ Ọlọ́run kò yọ̀ǹda wípé àwọn ò rí tí wọ́n ṣe bẹ́ẹ̀, báwọn àfa yẹn ó kún wọn lọ́wọ́ jálẹ̀ ni bàbá fi fèsì gbogbo mọ̀wádù. Bàbá náà fẹ́ pín fún kálukú pé má dà tiẹ̀, má dà tiẹ̀ ni bá ti máa pín síra wa, àmọ́ bàbá ò padà rí màúnà yẹn ni bàbá jálẹ̀ ni bàbá fi padà wá fèsì. Wá jẹ́ pé àwọn bàbá lèmi nìkan ni wọ́n ń rọ̀nù gbogbo kíláàsì mẹ́rẹ̀. Àmọ́ Nizamul Mulk òun rí tiẹ̀ sí ọgbà Abu Hamidul Ghazali ọgbọ́ ọgbà kọ́ máa bọ̀ wá ọgbà Abu Ishaq Shirazi ọgbà aláàfà nínú àwọn tí wọ́n máa kọ́ wọn, gbogbo wọn yóò kéwú lọ́dọ̀ rẹ̀. Ọgbà Imamul Haramain Abul Ma'ali Al-Juwayni ọgbà láàfà, Sheikhul Islam Ibn Jawzi ọgbà aláàfà nínú àwọn àfà tó gbà nù ó ti bá wọn. Ibn Sebag Abu Nasiri ọgbà nínú àwọn àfà tí wọ́n máa kọ́ wọn ọgbọ́. Mutawalli Naisaburi ọgbà nínú àwọn àfà tí wọ́n máa kọ́ wọn, àtàwọn àfà pọ̀ bẹ́ẹ̀ tọgbà òǹkálùkù sí ní sọ́bjẹ́tì. Àmọ́ ọ wá sọ fún kó wá wípé kí kó wọ́ lọ lè ṣe tíra muqarrarat, ẹ ṣe tíra tá a máa lò ní mustawa sọ́bjẹ́tì kọ̀ọ̀kan ní mustawa àwọn ọmọ tá a máa fi bíúdi wọn díẹ̀ díẹ̀ láti ilẹ̀ díẹ̀ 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 díẹ̀. Òṣùlùbù tẹ̀dẹ̀rízì nù ó ti bá wọn curriculum wọn pè yọ̀dà fún ọ. Sheikh Adamu náà wá sí muqarrarat bẹ́ẹ̀, bàbá wa ṣe muqarrarat wọn fúnra wọn, àwọn nìkan náà wọ́n ń tìsí gbogbo ẹ̀ kò sírú ẹ̀. Sheikh Adamu lọ́dà gbogbo tíra sí àwọn kan wọ́n ń tìrì sí ẹ̀. Nizọ́ọ̀mù ni kéèyàn ó ṣe tíra fún gbogbo sọ́bjẹ́tì nílé kéwù, nizọ́ọ̀mù ni, kò sírú ẹ̀ nítorí pé nizọ́ọ̀mìyà nù. Èyí tí ó bá ti rí yìí ń sàkọ́fà ni, kì í ṣe nizọ́ọ̀mìyà. Tó bá ń sọ̀rọ̀ pé nizọ́ọ̀mìyà, wọ́n náà juwọ́ lẹ̀ pé Sheikh Adamu ni. Tó bá di sàkọ́fà, dá padà síbòmíì. Wọn ò ní gba tíra wa látòkè, wọn ò sì ní lo tíra táwọn àfa ń lò, yóò gbé tíra kalẹ̀ fún rẹ̀. Ibẹ̀ ni Ìmáàmù Gasali, Abu Abdul Gasali, ibẹ̀ ló ti ṣe Ihya Ulumuddin, ibẹ̀ ló ti ṣe kèmíyàhù sàádà, torí inú àwọn nǹkan tí wọ́n kọ́ ń bẹ̀ ẹ̀ inú nìsọ̀míyà ta madrasa nìsọ̀míyà yẹn, inú àwọn tí wọ́n kọ́ ń bẹ̀ mukhtaliful funun, ọgbọ́ mukhtaliful funun, gbogbo fanni pátá ni wọ́n ń kọ́, gbogbo fanni pátá ni wọ́n ń kọ́ markaz. Wọ́n ń kọ́ fíkíù, uzulul fíkì, hadith, ulumul hadith, àbí hadith, ulumu tafsir, kílẹ̀ tó ń pè é, gbogbo ẹ̀ wọ́n ń kọ́. Wọ́n ẹsẹ̀ wá ń kọ́ àwọn ìmọ̀ tó níta ọ̀gbọ́, gẹ́gẹ́ bí falsafa, gẹ́gẹ́ bí geography, ilmu riyadiyat àbí nǹkan lẹ́ẹ̀ pè, mantiki, alfalaku wa nujum, ó ti yé báwọn gbogbo àwọn nǹkan yìí ṣe tarikh Sheikh Adamu ló gbé wa títí wá di òní lára nizam. Gbogbo tí wọ́n ń kọ́ lọ́hùn nìyẹn nígbà náà títí wá di òní. Àìtí ìrílẹ̀ kéwú tí wọ́n alfalaku wa nujum kò tí ì sílé kéwú ọ̀hún. Markasi nìkan náà ni wọ́n dẹnu, markasi nìkan náà ló ní ìdí kọ́dà tá geography, falsafa, mantiki, títí lórí àwọn ẹlẹ́kọ́ mi kọ́ wípé ìmọ̀ tí ọ̀dá ní fásitì, ìmọ̀ tí ọ̀dá mantiki, bí Sheikh Adamu ti kó gbogbo ẹ̀ wá nù, wọ́n kọ́ àwọn ẹ̀ṣẹ̀ wọn wá. Abu Hamid Ghazali náà ṣe, ó ṣe kémi yàwó sahada tahafutul falsafa, ó ṣe al-iqtisadu fil i'tiqad, wọn ni wọ́n tún kọ́ àkídà, torí wípé masáàbí Ṣáfì ni Nizamul Mulki, àmọ́ nù àkídà àṣáírà ni. Ṣé Adam masáàbí Maliki ni, àmọ́ nù àkídà àṣáírà ni. Ọ̀gbọ́ bí wọ́n ti ṣe nu àwọn àfáà wa jáde ńbẹ̀ ilé kéwù yẹn ní Ibn Asakir ti jáde.
Ọba Ibn Asakir tó máa ń wọ kí bó ti jiná tó ẹ̀ pàjẹ́ nínú mọ̀ ni, ibẹ̀ ló ti jáde. Al-Isu bun Abdulsalam, ibẹ̀ ló ti jáde. Bun Rafi al-Asadi, ibẹ̀ ló ti jáde. Àwọn àfa ńlá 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 ńlá. Ibn Asakir Damascus ló wà. Ó wá gbúrò wípé ilé kéwù kan ń bẹ tó ẹsẹ̀ dé tó ní Baghdad. Ọgbọ́ tó ẹsẹ̀ dé, ó wá gbúrò wípé àwọn eléyìí tó gbé tuntun ló yàtọ̀ sí báwa ti kọ́, ló fi wá kú ní Damascus, ló fi wá sí Baghdad láti wá kọ́. Òun náà wá láwọn fùrú, ó ti wá ọya sí Naizabur, Isfahan àtàwọn ìlú míì náà táwọn náà gba kìnìún yẹn. Bí Sheikh Ádámù náà ti dá lẹ́yìn àyín, táwọn ìlú kọ̀ọ̀kan náà wípé bẹ́ẹ̀ mi náà dárú ẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ mi náà dárú ẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ mi náà dárú ẹ̀ lẹ̀. Bíbò míì bá wà ṣáájú, ẹ̀ka àwo ni àwọn àwo lọ́wọ́ abomi ń bẹ̀ wípé èmi náà fẹ́ rú ẹ̀. Ẹ gbọ́, èmi náà fẹ́ rú ẹ̀, èmi náà fẹ́ rú ẹ̀. Kò sí. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Kò sí. Àgbọ́ nù tán wípé ọ̀kan ti kọ́kọ́ wà, kọ́dà àwọn alágbájá náà bù mbẹ́, kọ́dà àwọn alágbájá náà bù mbẹ́, kọ́dà àwọn alágbájá náà bù mbẹ́. Sheikh Ádámù wọ́n dálẹ̀ àwọn tí wọn ò níbàtàn pẹ̀lú Sheikh Ádámù, wọ́n sì wá tọrọ rú ẹ̀. Èmi náà fẹ́ change sèmi sí báyìí.
Torí pé style yẹn
Torí pé style yẹn ó wà unique ẹjọ́ náà. So get tán bá ń sọ̀rọ̀ nìzọ̀míyà, kò tí ì bá wọn. Èyí wọn ò ní di àìsẹ̀ máa wá dààmú àbá máa wá fà pé àwa ni àwa kò nídìí. Ẹ̀yẹn sáka gbogbo nǹkan tí mo kọ yìí, ẹ ka gbogbo tí mo sọ yìí, ẹ kà á kalẹ̀, ẹ wá béèrè èwo lọ́jọ́ orí tó ṣáájú ẹ̀. Inú ẹ̀ tíṣẹ́ ara mo wá fi kún, àwọn á fi aṣọ kún, wọ́n wá fi ká máa lu aago, wọ́n fi ká máa lùlù, àmà àtò sáàtù sùfúf, ó ti bá wọn, àmà tó bàbá tó wá kọ orin fún, ànàsídù fún, tí ò sí ọba yẹ pé títò báwọn bá ti wà tẹ́lẹ̀, kí ni ànàsídù ẹ̀?
Allahu Akbar.
Tọ́ba yẹ pé títò báwọn bá ti wà tó ti wà sáàtù sùfúf, ọ̀gbọ́, kí ni ànàsídù tí wọ́n ń wí, bóò ni wọ́n ti kọ́ ń jọ náà, bóò ni wọ́n lùlù fún? Èyí táwọn tíṣà aráàmù fi látọdún òun ni òun là ń kọ́ dì sí, kò change. Markasi, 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 kunta antal muna, markasi, markasi, jitana bil huda wasana, wasana, kaumana, min ama khalisan kaumana min rada, tahta kulli hima, kulli hima, lirruqi wal ula, wal ula, للورى للسما في العلوم والنظام والعمل والعمى للسما للسما. Nígbà tí Adamu dínú في عام تأسيس المركز, يعني مركزي مركزي مركزي, ó ti bá wọn kúńtà antalmuna, ìwọ ni mùnà mi tán bá ń pé èmi Ádámà, kí ni n finú mi rò láyé, kí ni n tiẹ̀ ń wá láyé, ìwọ náà ni wá.
Hayyakumullah. Jìtànà Bilhuda wasana.
Bẹ́lẹ̀ huda. Ó gbé ọ̀nà àmà wá fún wa, ó sì gbé àzánà orí parí tí ayé ọmọ yìí, òun ló gbé wáyé. Àzánà ó di zànà àbí ó di zànà nísìnyí?
Fanqidhan Min ama.
Kaumana. Ẹ̀wọ̀n nǹkan yọ àwọn ìjọ mi kúrò níbi kí wọ́n má rí nà, mo fẹ́ la ojú wọn.
Khalisan Min rada.
Kaumana. La àwọn ọmọ àwọn àjọ mi kúrò ń gbé ràdá wo ni kákéwú kínkínní káròpá àti dàfà.
Wahmina
Tahata kulli Rọgbà yíwa ká ọgbọ́.
hima. Hayyakumullah.
Gbogbo ìran protection òun ni kò fún wa, wọ́n jẹ́ pọ̀ ọ̀tọ̀ ká wa.
Sirbina
Lẹ́rọ̀kì wàlẹ̀húlá sirbina wọn markaz ọ̀ya gbé wa rìn, gbé wọ́n gbọ́, jẹ́ ká lọ gbé wa débẹ̀. Lẹ́rọ̀kì wàlẹ̀húlá jẹ́ àbá nǹkan, jẹ́ àbá àgbáńlá ayé mímọ̀ mu. Wọ́n bá rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, ṣé wọ́n ṣògùn lùlù nù.
Khudh bi aidi wara lisama.
Kùsùbí aidil wara, ẹ̀wọ̀n nǹkan kí wá sèmi nìkan o, gbogbo èèyàn tó bá lóun fẹ́ ṣe bí mi, gba ọwọ́ wa sókè kọjọ pé wa sókè. Òun ní farabalẹ̀ ní gbogbo ilé kéwú tẹ́ ẹ̀ máa kà ó ní sí Ádámù lọ́ba wọn dálẹ̀, wọ́n fún wọn láàfa sí Ádámù lọ́ba wọn dálẹ̀ nílẹ̀ yìí ọ̀pọ̀ bẹ́ẹ̀ láwọn ilẹ̀ kéwú sí Ádámù à ní dákọ̀ wọn.
Táwọn náà mọ̀ yí pé Sheikh Ádámù lọ́ba àwọn pilẹ̀. Wọ́n ràn wọ́n lọ́wọ́. Wọ́n bàbá ní bil ulum, pẹ̀lú mímọ̀ tọ́pọ̀, wà nizam àti nizam organized àbí àdàdọ́rà nù, wal amal àti iṣẹ́ pé tó a bá ti mọ̀ à ń lò lọ bẹ́ẹ̀ ni.
Lè sàmà.
Lè sámà, lè sámà. Bóyá lè sàmà, lè sàmà, lè sàmà tọ́lọ́run wá tí ara mọ̀ wí tọ́lọ́run wá sí òun, bóyá òun ni wá ń bí àwọn èèyàn nú. Òun ló fà. Torí wàhálà yẹn pọ̀, ìdààmú yẹn pọ̀, kí ló dé? Ṣé Ádámù nìkan ní ọkọ̀ ṣe nǹkan tuntun ni? Àwọn kan ti ṣe nǹkan tuntun kí ṣe Ádámù ó tó dé. Àmọ́ gbà ṣe Ádámù ó dé, tuntun tí wọ́n tún wá upgrade, ó wá dàbí ìgbà tí ò ṣe tuntun ọ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ mà. Ó ti yé báwọn. Báyà àwọn èèyàn ti á rò pé kò lè ṣe tuntun míì mọ́ láyé. Lọ́fà táwọn èèyàn fi ń wọ́n fi wá ń kó tì tí wọ́n wá ń dààmú wa tó báyìí. So àlàyé nù láàrin sàkọ́fà àti àdọ́rà àti kìnnìkan. Ẹni bí yẹn bá já àfáà tó kéwú tí ó bá ti mọ fárúkú mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò mọ kéwú. Kọ́ lọ kéwú sí díẹ̀ sí náà.
Allahu Akbar.
Ọ̀rọ̀ nẹ̀sọ́ọ̀mù là ń sọ, nẹ̀sọ́ọ̀míyà là ń sọ, kìí ṣe sàkọ̀fíyà, sàkọ́fà kọ́. So ti get bẹ́ẹ̀. Ẹ
Well presentation.
Kò síjà kankan. Mímọ̀ ní àwọn pé pharmacist mo treat ẹ̀, kìí ṣe doctor. Ẹ̀ fi doctor yẹn, pharmacist ni.
Inú wọn sì dùn. Well presentation.
Well presentation kò sí. Ẹ rí ọ̀rọ̀ ọmọ ọ̀gbọ̀rọ̀ síjà tọ́rẹ́ ni ó sọ̀rọ̀ kọjá. Òun lọ àgbọ̀dọ̀ iná ìlàtàn sọ náà nù pé ìtì máa fàjà ní kéèyàn wá dé kọ́ wá ní ẹ mọ́ márkàsì ẹ nìkan ní nígbà ọ̀bù wa nù ìjáde nù. Àmọ́ èèyàn sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀kọ́ ni tọ́lọ agbọ́nrin ẹ̀kọ́ bàbá yàn ẹ̀kọ́ là á fi yàn ló fi máa wí pé àyè ṣe dìgbò lugi. Ìwọ gbẹ́kọ̀ wá wò àfẹ́kọ́ yàn, àmọ́ tó o bá gbéjà wá àjọ ọ wà ńlẹ̀ kalẹ̀ ni.
Ìwọ lọ request fún wa.
Ẹ̀hẹ́n. So ẹ̀kọ́ ni eléyìí kó lè yé wa ni. Ẹ̀rọ kí gbogbo ohun tí mo kà á lẹ̀ yìí mo fi kọ́ra náà ti nizamul mulk Qawamuddin Tawzi tọkọ́kọ́.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
So àfi gbogbo ohun tí wọ́n tán fi pilẹ̀ tí ó fi ń jẹ́ nizamiyya òun ni Àṣàlàyé náà ṣe kàádàmù náà wá lò ní jẹ́ nizamiyya kọ̀ wá sírú rẹ̀ láti 1000, 1100 tí ó ti dálẹ̀ kò dé yà yín rárá.
Ṣàlàyé yìí.
Ọ̀gbọ́.
Kò débi rárá.
Kò dé yà yín rárá. Kọ́dá èyí ń gan tá a wí orí pẹ́ padà parẹ́.
Allah.
Torí wọ́n padà pa ní sọ́mọ̀lẹ̀ mọ́lìkì.
Okay.
Wọ́n padà pa ni. So tí yẹn bá lọ ka ìtàn rẹ̀, mo ti rọra sọ yìí, tó bá ka síra hayatu ẹ̀, ó tún gbọ́ yéjì mi lọ. Mo ti rọra ṣàlàyé yìí. Ọlọ́run bóyá tí màá rẹ bá tún ju tèmi lọ, ó tún gbàgbọ́ yé ẹ̀ ju tèmi lọ. Àmì ìtẹ́mi rọra wí tó bá ti kà á wọ̀ pé ah, ọmọ yìí máa tún sọ lóòótọ́, but mo tún ẹ̀yìn kò tó sọ dé yà yìí. Very interesting, but kò tó sọ dé yà yìí. Níbi tí ètò sọ dé bá ń fi kún gbà tó bá kà. Àmọ́ tó bá kan tí mo wí tó fi kọ́ra náà bí ṣe Ádámù ṣe pilẹ̀ tiẹ̀, tó tún wá bẹ̀rẹ̀ sí ṣàtakò lẹ́yìn ìgbà tó ti
Àátọ̀ ti mọ̀.
Ẹ̀hẹ́n, kúńtà àmọ́ bàdà basir nù àbí bàdà anzirta basiran, lẹ́yìn ìgbà tó di ẹni tó ti rí nà tẹ́lẹ̀, ọ̀gbọ́, ó tún wá di afọ́jú padà nù ni. So kò gbọ́dọ̀ síjà, ọ̀gbọ́.
Hayyakumullah.
As-sabiquna as-sabiqun ulaika al-muqarrabun. Òun náà sí Ádámù fi ń jẹ́ sàbáàkù gàyàtì wà sahibu hayat. Sàbáàkù gàyàtì ni wọ́n. Àwọn Yorùbá mọ, àwọn ilé ìbọn máa ń pè not how far but how well. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan, àwa la kọ́ pilẹ̀ nǹkan, àwa la kọ́ bẹ̀rẹ̀ jáàfà. Kò túmọ̀ kẹ́ni tí ń bọ̀ lẹ́yìn kọ́ má kọjá ẹni ọba wájú. Kò túmọ̀ rẹ̀.
Kò sì bá ayé ẹni tó bá wájú náà.
Báwo ló fẹ́ bàjẹ́?
Kìí ṣe pé tiẹ̀ bàjẹ́.
Rárá. Bẹ́gbọ́n bá ka secondary school tó parí school cert, àbúrò wa dé ọ wá ka university first degree, ọgbọ́.
Àgbọ́yé.
Kò túmọ̀ wípé kí wọ́n má pe ẹ̀gbọ́n lákọ̀wé. Akọ̀wé náà wọ́n pè, akọ̀wé ni wọ́n sì pa àbúrò náà. Wọ́n bá fi pa méjì nísìnyí, akọ̀wé, wọ́n bá pa àbúrò náà ní akọ̀wé. O ti àmọ́ kan lè ju ọ̀kan lọ. So gbogbo èyí ń ò túmọ̀ wípé bàbá kásọ báyìí wọ́n á kéré, kíkéré kọ́. Tí iṣẹ́ Ádámù fi kú ni iṣẹ́ Ádámù máa sọ pé àwọn táwọn bá wájú yẹn, iṣẹ́ Ádámù máa wí pé a lè tó wọn. Wọ́n máa ń sọ̀rọ̀ àwọn àfáàǹdá, ọ̀rọ̀ àwọn àfáà jọ́ngọ́lọ́, àfáà kòmbúrúkàrà tó gbọ́ àwọn àgbàlagbà. Iṣẹ́ Ádámù máa ní a lè tó àwọn yìí wọ́n yìí ti jù wọn lọ. Torí bí táwọn òde níbi mímọ̀ iṣẹ́ Ádámù ti kọjá bẹ̀. Bàbá tó wá sọ pé a lè tó wọn. Ìfi ọlá fún aṣíwájú náà ni. Ọ̀wá túmọ̀ kí àwọn àgbàlagbà tá a wí kí wọ́n wá ní ẹ ṣé Ádámù kò fún àwọn bàbá wa kò ṣe kíní kan, ìbọn náà sọ pé àlè tó wọn. Ok, wọ́n wí bẹ́ẹ̀ ni, wọ́n wí bẹ́ẹ̀ ni, ẹ lọ lárúbá, ẹ lè bí ìròyìn kálukú.
Ẹ má kọ́lé àwọn dádì lọ.
So ibi tẹ́ ẹ ti máa sàbáàkùnrin ni. So tọ́ba ti wá rí báwọn, walaqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum mina tayyibat wa faddalnahum ala kathirin mimma halakna. Iṣẹ́ Ádámù ní kí gbogbo ọmọ márkàsì ọmọ, gbogbo ọmọ márkàsì ọmọ ṣe. Kò tí báwọn. Ọdún mẹ́rin mẹ́rin iṣẹ́ Ádámù fi bẹ̀rẹ̀. Mẹ́rin ni Nìsọ́mùl Mulki náà gbé kalẹ̀. Ọdún mẹ́rin ni Abu Amidu Gasali fi kọ́yàn ń bẹ̀. Abu Isahaka Shirazi ọdún 4 lè kọ́yàn ń bẹ̀. Lólùgbàkó. Wọ́n dẹ̀ ṣe mùkọ̀rọ̀ràtù fún àwọn ọmọ dàpọ̀ kan. So now
Ní school táwa gan, system of education táwa kọ́ ń lò tẹ́lẹ̀ kìí ṣe tìsín yìí là ń lò tẹ́lẹ̀. Èyí tí wọ́n kọ́ tó kọ́kọ́ dé ká tó máa lo 6 4 6 3 3. Second primary school
Ok, bẹ́ẹ̀ni.
Àti university, which is four.
Bẹ́ẹ̀ni.
Òun làwọn kọ́kọ́ ń lò tẹ́lẹ̀. Primary school, junior secondary school, senior secondary school, university.
University bó ti wà tẹ́lẹ̀ nù.
6 3 3 4. System of education tá à ń lò nísìnyí.
Nísìnyí báyìí kìí ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń jọ̀hún.
But kìí ṣe bó ti
So gbogbo nǹkan máa change bí ayé bá ti ń change nù ni. Ó ṣe so bàbá ṣé Ádámù pọ̀ púpọ̀. Bàbá pọ̀ púpọ̀. So ta ṣé Ádámù tó jẹ́ ṣé Ádámù wọn tí wọ́n upgrade ju gbogbo àwọn tí wọ́n bá lọ. Òun ni wípé sẹ́rí ọ̀ndà tàríkì yẹn kíyàn civilize débi pé wọ́n bá jẹun tán nìsín wọ́n kọ́ lẹ̀. Ọ̀gbọ́n kálámù ọ̀já pẹ̀lú Sheikh Ádámù rí. Tí bàbá bá jẹ ẹ̀ ń fi ẹ̀ sọ pé wọ́n ń kọ oúnjẹ kalẹ̀ o, torí olùsílẹ̀ lómi o lè ní jákèmá tó ní àbá ń kó oúnjẹ yẹn sọ bẹ́ẹ̀. Ẹ̀ ń fi ń sọ̀rọ̀ wípé lápèjúwe pé kò sí nǹkan tí wọ́n kọ́ lẹ̀, yóò dàbí ìgbà tó pé tí yẹn bá jẹun tán yóò tún kọ́ kalẹ̀. Bí ẹ̀ ti ń wí nù. Ìtumọ̀ rẹ̀ pé kò sí nǹkan tó pamọ́ nù hayatu Sheikh Ádámù tí bàbá ọ̀kọ́ lẹ̀.
Ni ò jẹ́ kí lùpsù ó wọ.
Luxor ọ̀pọ̀ wọn mọ̀lábàṣà tàríkíyà kò sí nú ọ̀rọ̀ Sheikh Ádámù. Ọmọ kéwù kan kí wọ́n ẹsẹ̀ wá sọ̀tàn, yóò ẹsẹ̀ àṣetìrà, yóò wá sọ̀tàn ṣíṣe Ádámù lẹ́nu. Rárá, kì í sọ ọmọ kéwù ní ọ̀sọ̀ tilẹ̀. Bọ́mọ kéwù bàjẹ́ lọ́wọ́ ọ̀sẹ̀ tilẹ̀ àbálágé tòní òní gbà bá àwọn ṣé ó ti ṣe ni bàbá tòní òní gbà àbó ni eléyìí ò sí nù tán bàbá. Bàbá Mùdírù ọyọ pé eléyìí ò sí ń bẹ̀. Kódà táǹtọ́ bá fi ṣe kàrámà fún ṣe Ádámù, bàbá Mùdírù òní hùn kò sínú kàrámà wọn. Kàrámà ni lóòótọ́ fáàfáà lóòótọ́, àmọ́ kì í ṣe tí Ádámù. So bàbá wọn yọ nǹkan yẹn kúrò ní níbẹ̀. So àwọn mọ́ríkàsì kí a má tara púpọ̀, a má tara púpọ̀.
Kí tiẹ̀ sì tara àlàyé ni sà.
So àlàyé ni yẹ pé gbogbo nǹkan tí èèyàn bá sọ, ẹni ó bá béèbú àtàrà, àmọ́ ẹni tí ò béèbú yẹ pé ọ̀rọ̀ mímọ̀ lọ sọ jáde, a gbọ́dọ̀ tara. Ìwọ náà ó kó mọ̀ jáde ni.
Tí ń mú àwọn èèyàn tara ni pé ilé kéwú kan.
Ẹ̀yin lè kéwù kan.
Àwọn èèyàn rí gẹ́gẹ́ bí
àbùkù. Ẹ má tara, ẹ má tara. Àbùkù kọ́, hasad ni. Hasad ni. Sẹ́ni gbogbo ẹni tí bá ń pẹ́ gan kọ́lé yẹn máa bájà o. Ẹlòmíì lè fẹ́ gan sọ̀rọ̀. Bọ́ba ní kọ́ bá jà, ó ní determination tó fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀gàn tó sọ yẹn. Tó bá ní ọba àjà yóò rí nǹkan yẹn ṣe. Ọ̀ wá ní kójú kọ́ àchífù èèmù ẹ̀. Wọ́n sàtúmọ̀ pé wọ́n ń pẹ́ gan kí wọ́n ní ilé kéwù kan. So gbólóhùn ilé kéwù kan yẹn, kẹ́límà Tàkìríyà ni lòun rò ó pé òun fi ṣe. Àmọ́ tí ibi tí ìmọ̀ ti wá, tí wọ́n bá bí pélé kéwù tó bá dákọ̀ Markaz, wọ́n gbà pálí lọ́wọ́ ẹ̀. Wọ́n gbà pálí lọ́wọ́ rẹ̀.
Lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní sáwà la sì fún ọ ara fún pé à ń sùn níjọ́ tá a fún ọ ní pálí dọ̀kítọ́rà yìí, because ilé kéwù kan ní Markaz, wọ́n ní ọ̀ tọ́ sí ipò dọ̀kítọ́rà ní pé ẹni ó bá gba ọ̀nà ẹ̀kọ́ kọjá dáadáa, tẹ́kọ̀ọ́ sì gbára rẹ̀ kọjá, tóun náà kọjá lára ẹ̀kọ́ tó fi wá ní kinní, kò ní pe Markaz pé ilé kéwù kan, kò ní bẹ́ẹ̀. Ṣe ẹ gẹ́tì báyìí? So èèyàn tó gbọ́dọ̀ bínú yìí náà, èèyàn gbọ́dọ̀ bínú yìí náà. Kọ́lọ́ mọ́sá jẹ́ kí a rí babalágége pẹ́ ọlá àwọn ẹni Ọlọ́run àti Markaz àti gbogbo ilé kéwú tó kù. Ọlọ́run kọ́ mọ́sá àti gbogbo wa, àánú Ọlọ́run ní kó máa lépa bá wa.
Àmín.
Àánú Ọlọ́run ní kó máa lépa bá wa. Ọlá Muhammadu Rasulullah. Tí Ádámù ṣe wàhálà púpọ̀, bàbá ní Markazi òfùdíkà rúhì fi hayati wa mamati, Markazi anta tọ̀bíbí munkizi.
Jahala àti.
Ara nìzọ́ọ̀mù náà tún ọgbọ́ kọ́ra àbá tún ní ṣìcáàrù, ṣìcáàrù náà ní bil ulum wà nìzọ́ọ̀mù wal amal. So pa àkọ́kọ́ pín ọkọ̀ ní ṣìcáàrù òun náà ni. So nǹkan yẹn pọ̀
Kéèyàn Dedicate life wa rẹ̀ fún kéwà rẹ̀.
ọ̀pọ̀. Kútúbà mẹ̀mbàríyà ara nìsọ́ọ̀mù ni kí bàbá ọmọ ṣe kútúbà pẹ̀lú Lárúbáwá, ọmọ kí wú ọmọ wa tu kò sáà kò sínú tàn rí nínú kútọ́bù mẹ̀mbàríyà rí ní gbogbo ilẹ̀ Yorùbá wípé wọ́n ń ṣe ńlárúbáwá ẹnìkan tu. Alhamdulilayi, wọ́n bá ṣe mọ̀kọ́dìmọ̀ tán, ayọ́ anas ẹ̀yìn èèyàn, èyí tá a tún gbé wá lónìí, ẹlòmíràn máa sọ̀tàn Anábì Musa, Musa wá gungi, àbí kọ́ máa sọ̀tàn yálàta níbi ń bàrí, àbíkẹ́lẹ́mi ò ní ẹ ayé Abdulrahmani tó pàdé mi ń jò ní ọ̀rọ̀ tó sọ sí mi ọ̀dà, ẹ̀yìn fẹ́ sọ̀rọ̀ sí ọ ni o ti mọ tí mo lè wí fún ọ o kíní kan ibi mi ń bàrí. Tó ti gẹ́ ṣé ká Ádámù dé, àwọn ni wọ́n wá sọ ọ́ di wípé yé máa sọ Lárúbáwá, ìwọ máa tu. Kí ni wọ́n fi ṣe bẹ́ẹ̀? Torí àwọn ọmọ ilé kéwú, torí àwọn ọmọ kéwú ni wọ́n ń kíjìmọ̀ fún àwọn ará àta ń wá ni, torí àwọn ọmọ ilé kéwú kún lè mọ bí wọ́n ti máa sọ kútúbà àti bí wọ́n ti máa sọ̀rọ̀ bil arabiyyatil fusaha. Bàbá wọn máa sọ Lárúbáwá lérí, Lárúbáwá wọn sì máa wá lórí al-qadaya al-mu'asira, qadiyatu sa'a, ntí bá ń ṣẹlẹ̀ tó bá yẹ pé wọ́n bá gbàjọba kan nísìn, ẹgbọ̀n bí kútúbà sí Àdámù mẹ́ríkàsì wa, kútúbà sí Àdámù wa dà ẹgẹ́ bí tí ó máa fún wa ní kábàrù ń ti ń ṣẹlẹ̀ àti kábàrù ń tọ́ lọ, yóò tún wá sọ̀rọ̀ kábàrù nǹkan tí ń bọ̀ wá. So to get inú ẹ̀ masrahiya ká ṣe tamsiliya, kílẹ̀ máa pè é, drama, ká ṣe drama. Ṣé ká Ádámù náà lọ wọ́n kọ́kọ́ tí àwọn náà gbé wọ, àwọn náà gbé wọ. Kí náà fẹ́ fi kọ́ àwọn ọmọ Lárúbáwá? Gbogbo àwọn àrọ̀ yéṣu nìkọ́ báyìí, wọ́n ti wá gbogbo wọn ti ṣe rí. Wọ́n dà tún wọ́n tún kanu tíra kan nú àwọn afáwà kan, wọ́n ní bàbá àrọ̀ yéṣu nìkọ́ bá ṣé Ádámù tún náà wá sí Darul Ulum, káwọn náà tún wá máa kọ́ àwọn èèyàn ní tẹ̀mísìlíyà yìí. So ti gẹ́ẹ̀tì báwọn. So wọ́n ṣe é bẹ́ẹ̀, wọ́n tún ṣe, wọ́n tún rán èèyàn lọ sí Benin bẹ́ẹ̀, wọ́n tún lọ lè kọ́ wọn. Wọ́n kàn fẹ́ káwọn ọmọ ilé kíwú ọmọ Lárúbáwá sọ. Muhadara usbu'iyya ara gbogbo ẹ̀ náà ní sọ́ọ̀mù. Àwọn àfọ òjòkó báyìí, àwọn àhùkàm wọ́n jòkó báyìí, àwọn akéwọ́n máa wá, ẹni tí ó mú owó, ẹni tí ó mú ìmà, ọmọ ọjọ́ máa fà pẹ̀lú Lárúbáwá. Ó ti wá, wọ́n bá ń fà, àwọn àfọ ẹsẹ̀ máa wá, wọ́n jòkó tí ara wọn jòkó tí wọn, àwọn jòkó tí wọ́n máa wò wọ́n, àwọn àfọ àwọn wà máa wọ́n wà dájọ́. Tán bá dájọ́ tán, ṣé ká dámọ̀ ẹsẹ̀ wá sọ̀rọ̀ lé ìbí táwọn àfáà náà bá tún dá, tó bá tún kù díẹ̀, bàbá wa ẹsẹ̀ wá fi ọba lé wọn ni muhadara usbuhiyya. Gbogbo ń ta wí yìí náà lọ́pàpọ̀ tí ń jẹ́ an-nizam. So ẹni yẹn ọmọ ìyàtọ̀ nizam àti sakọ́fà ni.
Ó wáyá sí kó mọ̀ nǹkan.
Àwọn kọ̀mánì náà mọ̀ ṣàlàyé. Àpájá kọ̀ mọ̀kọ́ ibi náà mọ̀ ṣàlàyé. Tó bá tún wá ṣàlàyé, tó bá tún wá pé ọba tún wá mọ̀ ẹ̀hẹ́n, àwa ni fakna abijalika njafauta mu'allima bí eléyìí ti rí nu.
Náà níparí ẹ̀ kí a parí ẹ̀. Inú àwọn hikam tó ní àwọn ọ̀jọ̀gbọ́n bá mú kí ló sọ.
من ظن أنه يسلم من كلام الناس
Gbogbo ẹni ó bá rò wípé òun lè yà nínú, òun lè là nínú ọ̀rọ̀ àwọn èèyàn, Wèrè nu.
فهو مجنون.
Ọ̀là láhàn àwọn èèyàn pé ayé ò ní sọ̀rọ̀ ẹ láì dáa. Àwọn ni ẹ̀yin wá ń rò pé òun perfect débi pé ayé ò ní sọ̀rọ̀ òun láì dáa, wèrè nu ni.
فالناس قالوا عن الله ثالث ثلاثة.
Ọlọ́run ọba tó ní wá gan-an bó ti tó tọ́jọ́ba ọlọ́lá nú ọlá rẹ̀, ń fún wa lóúnjẹ, ń fún wa lómi, ń kùn wa lóorun, òun ló dá wa, òun ní ń ṣọ́ wa, tòun ti gbogbo ẹ̀. Wọ́n ní mẹ́ta lọ́kan ni, wọ́n ní mẹ́ta ni.
وقالوا عن حبيبنا محمد صلى الله عليه وسلم ساحر ومجنون.
Nígbà wọn tún sọ tànà Muhammad náà tọ́jọ́ ga wa tọ́là wa tọ́yọ wá kó nú òkùnkùn àyèmàkan sínú mọ́lẹ̀ mímọ́. Ebi wọn pa ànábì ń wèrè, wọ́n sì pè é lópìdán.
فما ظنك بمن هو دونهما؟
Ìwọ tọ́ wa tó wọn, o ò fẹ́ kò sí tó lè fi tọ́lọ̀, o ò tó bàtà ẹsẹ̀ ànábì, o ò tó bí ànábì ń sàlùwàlá sí àgé àlùwàlá ànábì lọ́lá jù ọ lọ. Ọgbọ́ ẹnìkan wá ń bù wọ, wọ́n wá ń bínú pé ẹ àwọn èèyàn ń sọ̀rọ̀ wa láyìí dá ń wà á lérò kí lọ fẹ́ ká ànábì àtọ́lọ́hún ó ṣe.
فكلام الناس
Ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ sí wa, ọ̀rọ̀ àwọn èèyàn dà gẹ́gẹ́ bí àpáta, àpáta ni.
مثل الصخور. إما أن تحملها على ظهرك فينكسر.
Inú kó o gbé àpáta sẹ́yìn rẹ, kó o lọ́ fi ẹ̀yìn ru àpáta kẹ́yìn rẹ ọ̀kan.
أو تبني بها برجا تحت أقدامك فتعلو وتنتصر.
Àbí kó o fi àpáta kó o fi ṣe àkàsọ̀ tó fi gòkè lọ síbi gíga rẹ. Ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ sí ọ láì dá, eléyìí ń sọ̀rọ̀, tọ̀hún sọ̀rọ̀ lórí social media tó ń kálukú ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ òun làwa fi ṣe àkàsọ̀ táwa fi gùn lọ bí tá ń ga.
Masha Allah.
Ọ̀gbọ́ ọ̀rọ̀ wọn ni ọ̀já yọ gbàgbé pàmbẹ́. Ọlọ́run má jẹ́ wọn dákẹ́ o, Ọlọ́run má jẹ́ wọn dákẹ́ o. Níjọ́ wọn bá ti dákẹ́ nǹkan sí yẹn nù ni. Ọlọ́run ò ní jẹ́ ẹ dákẹ́ o, Ọlọ́run ò ní jẹ́ ẹ dákẹ́ o. Ẹ máa sọ̀rọ̀ wa, ẹ máa bú wa, ẹ máa sọ̀rọ̀ wa, ẹ máa fà wá, àwọn máa wá ga lọ bí tá ń lọ. Náà làáfàá inú àwọn olórin pé adabul kalam.
أدب الكلام دليل عقلك يا فتى. فانظر كلامك إنه ميزان.
Adabul kalami, ẹ̀kọ́ tí ń bẹ níbi ọ̀rọ̀ sísọ tá à ń sọ.
أدب الكلام.
Dẹ̀lílù àkìlíkà yà bàtà. Dẹ̀lílù àkìlíkà, ọ̀rọ̀ ẹnu rẹ ní ó júwe bí làákàyè rẹ ṣe kójú aha. Ọ̀gbọ́ ọ̀rọ̀ sísọ òun ni ó fi hàn wá bọ́pọ̀lọ́ rẹ ṣe sharp.
Masha Allah.
Ọ̀rọ̀ sísọ ni ó fi hàn wá bó o ti mú bérebére. Ọ̀rọ̀ sísọ ni ó fi hàn wá bí làákàyè ṣe jiná. Ọ̀rọ̀ sísọ ni ó fi hàn wá bó o ti pé lérí inú mímọ̀. Ọ̀gbọ́ aṣọ wíwọ̀ kọ́, èèyàn lè wọ aṣọ bí àlùbọ́sà, yọ wà lèkè ń bà sí tí ó wé láwà ní yóò ń tẹ̀sán bá kọrùn, yóò dàbòrà, yóò máa ṣáájú àwọn ọmọ kéwú ọmọ tẹ̀lé wọn ni yà séwù, yà séwù, yà séwù, kódà wọn lè hó. Ọgbọ́ àmọ́ dẹ̀lílù ákìlìhí èyí tá a fi tẹ̀sí làákàyè ẹgbẹ́ máìkì fún.
Ìdáhùn ṣe wí nǹkan.
Ebi Lárúbáwá tí ọba kọ́ fi kí àwọn tó jòkó bẹ̀rù ká kó tó
Allah wa
àwọn àbáyé kan wo agbádá ni wọn kí asàlámù ní alaykum. Ọgbọ́ fàákúlù kọ ìlú asàlámù ní alaykum.
Ayyuha sadata.
Ayúwa sàdáta. Ìbẹ̀lẹ̀ ti mọ bó o ní ó ṣe kójú òṣùwọ̀n sí.
أدب الكلام دليل عقلك يا فتى.
Ee
فانظر كلامك
maka náà fàndórí kalamaka, yẹ ọ̀rọ̀ rẹ wò, wọ́n náà wo ń tọ́ ń sọ lẹ́nu. Innahu mizan, ọ̀rọ̀ gẹ́gẹ́ ní mizanu lè akil, ọ̀rọ̀ ní mizanu lè inzan, ọ̀rọ̀ ní ó jẹ́ kí wọ́n máa bó o lọ ma.
Ẹlòmíín bẹ tó yẹ kó dákẹ́ lójú aago kó ifá tí a lọ kó ní àfa alágbájá ẹ ṣe òun náà ìfẹ́ fatia yóò tún wàá dùn pé èmi lókùtọ̀ yẹ kí n sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló sọ ìsọkúsọ?
Inna alladhi.
Ọlọ́run a máa dúpẹ́ o.
Alhamdulillah.
À ń fẹlẹ́ yìí àfi yọ wọn. Àfi ń gbó ọkọ̀ rẹ̀ ga ni Ọlọ́run. A máa dúpẹ́ o. A máa dúpẹ́ o. A máa dúpẹ́ o.
Innahu mizan.
Ọwọ́ ló bun wa kì í sàwa.
Alhamdulillah.
Òun ń bá mi jà kò fẹ́ràn mi lóòótọ́, àmọ́ òun gan fún rẹ̀ tó bá dé nílé lọ́dọ̀ ìyàwó rẹ̀ ó ní àbá yẹn ọmọ ọ̀rọ̀ sọ lóòótọ́, àmọ́ mi kàn láìkì ẹ̀ dé yọ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Yóò fi máa tí ó wí máa tó fi ní màá ṣe tánì ní.
Kọ́ wa máa ń tí ó wà ní ìmọ̀ ṣètánì.
Masha Allah.
Òun ọmọ pé ìmọ̀ ni.
Masha Allah.
Ọmọ pé ìmọ̀ ni. Ọmọ pé ìmọ̀ ni.
Ẹlòmí ò àbá ìbọ̀ rẹ. Ẹlòmí ò tún fẹ́ bú yín. Kò tún mọ mizan.
Kò ní mizan tí è bú mi. Àwọn fẹ́ bú mi kò ní mọ mizan.
Yóò kọ́ play fídíò yìí. Yóò ti wá play.
Àwọn yóò tó wá gbádùn rẹ̀.
Yóò ti wá da kíwúlẹ̀. Wọ́n máa kọ́ méjì pé á mọ́ nọlẹ̀.
Àwọn yóò máa ní mọ́ lọ bẹ́ẹ̀ ni. Ó sì fẹ́ fún ó bú mi nípa. Àwọn tó máa yìn mí.
La ilaha.
Àlóhun gan fún rẹ̀ tó play rẹ̀ ó ti gbádùn rẹ̀. Ìṣẹ́jú 2 ló fẹ́ play mẹ́, ó wá play ìṣẹ́jú 10 ó ti gbàgbé.
Yóò ti wá fi kéwú fọ́ lé.
Èmi ẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n máa bẹ̀ wú.
Yọ máa bẹ ẹsẹ̀ máa bẹ bú pé tọ́ àwọn tó fi láwọn ẹsẹ̀ máa bẹ̀rẹ̀ báyìí lẹ́yìn táwọn èèyàn ti gbádùn o táwọn èèyàn wà gbọ́n tó fẹ́ wí mọ́kọ́ mísánù ni ọ̀rọ̀ sísọ bọ́ ọba ti wọ̀n tó ọ̀rọ̀ ní òjì á mà sọ̀rọ̀ ẹnu ẹ wò ká máa bó ti mú bérebére ńlá ká yìí.
Inna alladhi yahwi al-uluma wa ma hawa.
Ẹlòmíì yahawil uluma ó ní mà lóòótọ́ wà máa ha wá àmọ́ kò ní hadabalhiwari bẹ́ẹ̀ ti ṣe Approach láàrin ara yẹn.
Approach.
Yakunuhu al-Qur'an.
Yakunu olùbùrà ó lè gbé nǹkan ó lè máa tí ń wí lóòótọ́ àmọ́ wọn là á mọ́lẹ̀ torí kò ní presentation. A good presentation ọ̀gbọ́n òun ló máa ń mú wọn mọ̀ wípé lágbájá is a man of knowledge, the man of knowledge. Presentation dáa púpọ̀. Àwọn àfáà méjì kan ń bẹ nílẹ̀ Haúsá, ìlú kan nílẹ̀ Haúsá nínú àwọn kúrà ni àwọn gbèríko kan nílẹ̀ Haúsá ni àwọn àfáà méjì ni wọ́n. Àwọn méjèèjì inú ìlú kan náà ni wọ́n wà. Ọ̀gbọ́n àwọn àfáà sì pọ̀ nínú ìlú. Báwọn méjì ṣe wá wà nínú ìlú kan náà, àwọn méjèèjì fẹ́ jẹ olórí nínú ìlú pé mi là gbà, eléyìí náà fẹ́ jẹ pé mi là gbà nílẹ̀ Haúsá mẹ́wàá. Ọ̀kan náà àwọn àgbà àfáà kan ló sọ fún mi rí, ó ti pẹ́, ọ̀rọ̀ tí ń sọ ìtọ́dún 15.
Masha Allah.
Ó wá ní alákọ̀ọ́kọ́ ẹni tó jẹ́ àwọn baálẹ̀ ìlú, ó wá pè alákọ̀ọ́kọ́, ìwọ ní ojú lágbájá lọ, lágbájá lòun lòun ju ọ lọ. Ok, àwọn tó jù yín lọ bẹ́ẹ̀ ń lù, àmọ́ ìwọ ní yín lọ fẹ́ gba àgbà máa tó jù yín lọ lọ́wọ́, eléyìí lèmi ni, tọ́hún ní rárá èmi ni. Ọ̀yá ìwọ sọ̀rọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ olùmọ̀ tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ dùn lẹ́nu rẹ̀, nígbà tí ó kéwú kéwú ọ̀dà ọ̀rẹ́ ọ̀rọ̀ tiẹ̀ yìí dáa púpọ̀, àmọ́ kò sí mà tó fi gbé ọ̀bọ̀ sẹ́gbẹ̀.
La ilaha illallah.
Ọ̀yá ìwọ lòmọ̀ ọ sọ̀rọ̀. Nígbà tó bẹ̀rẹ̀ àfà Lárúbáwá tó kọ́kọ́ dàálẹ̀ náà gbogbo kálukú ń hó ni. Nígbà tí ó bẹ̀rẹ̀ presentation ó ti bá wọn kò rí ọ̀rọ̀ gbé kalẹ̀.
La ilaha illallah.
Ah, bàbá ni ah, ọmọ kí ó kúkú àmọ́ ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀ ò ní lìzánu ọ̀rọ̀. So àti kíní yá àti kejì yín kò sẹ́ni ó ní qualification lọ́wọ́. Ẹ máa lọ díjọ́ tá a tó rẹ́ lùmí tó ní méjèèjì.
Allah. Ọlọ́run sí kò fún yẹn pé.
Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀, bàbá òun sọ wípé àbá Ọlọ́run èkó fún yà pé èyí tọ́lọ́run ṣe fún ọ yìí, ọmọ dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, ọmọ ké ọmọ fa ahọ́n rẹ̀ tún dùn, máa dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Ọtọ́dún 15 ní ìṣẹ́ àwọn sọ fún mi.
Jalla jalaluhu.
So bó ti rí nù ni náà.
Màlámù yẹsídìwù lè límù húsínà tasọ̀rùfẹ́.
Ẹni tí máa rẹ̀ ọba fún ní husnu tasarruf, bẹ́ẹ̀yàn ti ná, bẹ́ẹ̀yàn ti lò kọ́mọ, bẹ́ẹ̀yàn ti ṣe láàrin àwọn aláìmọ̀kan kan tó lè pè ọ́ láàfà tó stand. Ọmọ tó bá dọ́dọ̀ àwọn aláìmọ̀kan tí ò ní mà tó ọ sọ làákàyè mímọ̀ rẹ̀ sí dẹ̀ndẹ̀lẹ̀, ọ balance pẹ̀lú wọn, àwọn náà gbádùn rẹ̀. Tó bá dọ́dọ̀ àwọn onímọ̀ tí mustawa àwọn wà ní alwusta, almustawa alwusta, ó tún tó bá dọ́ mustawa al-ulya, ó tún balance pẹ̀lú wọn. Gbogbo ẹ̀ lọ́rọ̀ fún Sheikh Adam.
Kìí ṣe pé kéwú tí ṣe Ádámù mọ̀ nìkan ló star wọn ní Nàìjíríà níyà yìí. Sẹ́rí máa ṣe ká Ádámù, kéwú ṣe Ádámù àti mọ́ wọn gangan, òun kọ́ ló fún wọn ní star Nàìjíríà o. Ẹ dákun, ẹ má sì mí gbọ́ o, wọ́n lè fẹ́ kẹ́ gbọ́ dáadáa. Àbá àwọn aládìẹ, kéwú ṣe Ádámù àti mọ́ wọn, òun kọ́ ló star wọn ní Nàìjíríà o, òun ló star wọn ní alamu islami. Kéwú àti mọ̀ àti gbogbo tíra tí wọ́n ṣe àti mọ̀ wọn bó ti tó, àwọn alárúbáwá ni wọ́n èèyàn tẹ́rìsì ẹ̀ ló star wọn ní gbogbo ilẹ̀ lárúbáwá látara kìtàbà wọn. Àmọ́ tó star Sheikh Ádámù ní Nàìjíríà, ní Nàìjíríà fi máa válù, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ó ti bá wọn alẹ́ ní ìmọ̀ wọn, kéwú wọn ló star wọn láti ilẹ̀ Haúsá, láwọn elédè tí èsè Yorùbá, láti ilẹ̀ Haúsá lọ sí gbogbo ìlú míì. Àmọ́ ilẹ̀ Yorùbá, ìmọ̀ kéwú yìí kọ́ ló star Sheikh Ádámù o, torí Yorùbá ò fi mímọ̀ gbàyàn láàfà o. Ọ̀rọ̀ kọ́mọ̀rọ̀ sọ, kọ́dálá hán ọ̀rọ̀ lọ́rọ̀ Yorùbá, kọ́ máa kọ̀ mọ́ òkun ọ̀rọ̀ ohun tílẹ̀ Yorùbá gbà nù náà pé àfà ni gbogbo ẹ̀ lọ́lọ́run wá kó fún Sheikh Ádámù.
Alhamdulillah.
Tó bá yẹ pé màá lásán tí wọn ọba mọ̀ wí ni, àwọn ò ní mọ ìwọ̀n yà yìí. Àwọn ilẹ̀ Haúsá mọ́lẹ̀ Lárúbá tó yẹ pé kéwú làwọn mọ̀ ni wọ́n ti mọ iye wọn. Àmọ́ ṣé Ádámù bá gbá báyìí kì í mú sọ àfáà kan tó tí mọ̀ọ́rọ̀ sọ tó ṣe Ádámù dòní nípa ọ̀rọ̀ Yorùbá yìí, káfí Yorùbá ṣe wá sí i. Kò tí ì sí, kò tí ì sí. So n tó bó ti rí nù ni.
Ọ̀jọ̀gbọ́n kan sọ lánàá pé bí kì í bá sọ lá pé Sheikh Ádámù sọ ọ̀rọ̀ tí wọ́n sọ táyé gbọ́ ni gbogbo tíra tí wọ́n kọ, ibi tí wọ́n parọ́ mọ́ Sheikh Ádámù dé, kódà wọ́n parọ́ pé wọ́n bá wọn kọ ni.
Ń bọ̀. Bẹ́ẹ̀ yóò dà fún ọ.
Ọ̀jọ̀gbọ́n kan ló sọ lánàá.
Bẹ́ẹ̀ ni, bó ti rí náà nìyẹn.
Pé bí kì í bá sọ lá pé ayé ń gbọ́ tí wọ́n sọ lẹ́nu tán kà fúnra wọn.
Ah, bàbá ní Bẹ́ẹ̀ ni, Kọ́sìm, bàbá ní tíra kan èmi mọ́sẹ́, wọ́n pè ní Nasimu Saba, èmi mọ́sẹ́ ó tó 40 ọdún tí n ti ń ṣe bàbá yìí.
Wọ́n sọ pé tíra tán kọ.
Bàbá sọ ẹnu tíra mi kan tí mo ṣe, bàbá sọ ẹnu tíra mi, bàbá sọ, wọ́n ṣe, wọ́n sì ń lò. Bá mú asúlù kọ̀bá Yorùbá mẹ́rin, wọ́n tó kàn bí tafsiri. Bá mú tàrí wo kìnìún kan, wọ́n tó kàn bí tafsiri. Gbogbo ẹ̀ ni wọ́n ń lò. Tí wọn bá wá mọ̀rọ̀ sọ kún àfà, àwọn alárúbáwá nìkan ni wọ́n mọ̀ wọn, àtàwọn elédè míì Yorùbá ò ní mọ̀ wọn fàáfàá ni wọ́n. Àmọ́ ìsọ ọ̀rọ̀ wọn gan fúnra wọn, lẹ́yìn ìgbà tí wọ́n máa kéwú ju kó wá lọ, wọ́n tún wá máa wá sí ju kó wá lọ.
Masha Allah.
Màlámù yazidihu lílímù.
Ń bọ̀ àfà. Òun náà mọ̀. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa wa rabbil kaaba. Wàláhi ọmọ. Àmọ́ kò gbọdọ̀ wíwẹ̀ tọrọ láàfà.
Yóò kó wa.
Bàbá.
Àmọ́ tó bá dénú yàrá máa jẹ́wọ́. Àmọ́ kò tó bẹ̀ tó wíńtà. Òun náà kọ́ á dá kóun náà tún wíńtà. Nígbà tó láàfà rẹ̀. Ọ̀gbọ̀rọ̀ ibà ń ta. Ọ̀gbọ̀rọ̀ ibà ń ta. Ṣé ara mo pọ̀ ọgbọ́n àbá?
Radiyallahu anhu. Radiyallahu anhu.
Bàbá sọ fẹ́ kéyòókù ni. Wọ́n parí kéwú mọ́ já kọ́símù ṣàdúrà ká.
Maulana Sheikh Adam, bismillah kul huwa Allah.
Ọbẹ̀ bèrè bèrè.
Maulana Mudirul Markaz, bismillah al-ilafi.
Mo ti bẹ ọbẹ̀ jọ lóun bá. Bá wọn.
Àfáwà Adéwọ̀lú.
Dúró dúró ná.
Nínú oore tí Ọlọ́run ṣe fún bàbá Mudirul Markaz, nígbà tẹ́yìn ò sí ní online, a gbọ́dọ̀ sọ. Àfáwà Adéwọ̀lú, wọ́n parí master degree wọn ní Better by Far University, University of Ìlọrin. Àfáwà Yes Alunaka, wọn àwọn náà parí ní Unilag, bẹ́ẹ̀ Unilag LASU. Kí ẹ bá ṣàdúrà fún àmì.
Yóò dà fún ọmọ tí Jakmal sẹ́ẹ̀rí ti àlùfáà wa Adéwọ̀lú. Ọlá pé mi ò sí lórí social media, èmi èwù ara ń tà ń sọ náà nù. Èyí tó jẹ́ nǹkan mi nù ní ìmọ̀ wọn o ọgbọ́ ká tó wá pé nǹkan ní nǹkan abẹ́ni tí ń bú mi, èmi yìí mà èébú yìí sì dùn mí.
Masha Allah.
Ọlọ́run máa ṣe ohun fún mi dáadáa o.
Alhamdulillah.
Ọlọ́run máa ṣe ohun fún mi dáadáa.
Nígbà tẹ́ ẹ lo fóònù, a máa ń sọ pé ẹ̀dá ni.
Ẹ̀yà kọ́.
Àwa ẹ lo kíní yìí.
Ẹ lórí.
Ní WhatsApp, ní Twitter, ní Facebook, ní TikTok, ní nǹkankan, ní lórí ni. Àgbà pé báyà mo lò yín ló máa wò njọ́ tí n ti ń bẹ láyé, ebe mi máa fi hàn ọkọ sí ebóhùn rèé.
Nokia nù.
Ṣé ibi ló ti wá bú mi tí ìṣòwò àmọ̀ kó bú mi?
Nokia nù.
Èmi èé lò ó.
Nokia nù.
Èmi èé lò ó.
Níbo lọ wà?
Ẹ ó ti parí. Ntẹ́ èbó ṣe fún mi, màá fi kọ́ọ̀lù èèyàn, wọ́n sì kọ́ọ̀lù mi, sàlámù àlékún. Àwọn àwọn sẹ́ni ẹlòmíì wà lè wá WhatsApp kìíní mi, kọ̀ wá ní báyọ̀ máa bínú, ó lè bá, ó lè bá, ó lè bá. Òun náà bàbá ń bú mi, èmi yìí mà kó ń bú mi. Ọkàn ń dààmú, ọkàn ń wéṣì dátà.
Ẹ tán fún gun mọ́tò, ìwọ́tọ̀ wọn wọ́n lúwa.
Wọ́n tọ̀ ń gun márùn-ún, ń gun báyìí, ń gun ọ̀rìn Yóò wá fa pólíbàjì lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ lé wọn lọ́nà báyìí.
Bàtà jẹ mọ́.
Ok, àlùfáà wa Yasalunaka, ọ̀kan nù àwọn ọmọ mi wá dé yàyín lónìí. Ìwọ̀n ń play kínní, ìwọ̀n ń gbọ́ orin àfáà Yasalunaka. Mo wá gbọ́ orin mo ní ah.
Yẹ́sì rèé.
Àwa yẹn sì pàǹgbé ńgbà tí ẹ gbé wa ni wọ́n bá rí wípé ó ní olè mi kọ́kọ́ ń gbádùn náà wípé ah, Yasalunaka òun á sì kọ́ nígbà tó kọ́ àwọn àlejò ní bá kọ́ orin àfáà Yasalunaka. Wọ́n bá jòkó lẹ́yìn náà rẹ̀ ọmọ dùn ni. Wọ́n wá rí pé ibẹ̀ mo ti wá rí Mufti Jakmal wípé àfáà Yasalunaka ti parí master, wọ́n sì ti gba certificate magister. Mufti Jakmal tún wá ń sọ nísìn pé àlùfáà wa Adéwọ̀lú náà ní Better by Value ní Ìlọrin, àwọn náà parí master. Àfáà Yasalunaka àwọn náà parí Unilag. Ó wá já sí pé ọdún kan náà iná làwọn méjì parí. Àwọn méjèèjì sì ní ògo Babalágége. Àfáà wa Akínwùmí ti parí tiẹ̀ tipẹ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn ọmọ ọlọ́mọnu ní Babalágége ń sọ di èèyàn ńlá. Ẹ gbọ́.
Akramakumullah.
Mélòó àfáà Inú àfáà tí ń lo sàmánì lọ́wọ́ lónìí lórí rẹ̀ sí òun lèmi náà fi ń gbìyànjú fẹ́yìn ọmọ tẹ́ ẹjọ́ ọmọ mi náà tó ń kálukú náà fi ń lọ lè wọ èrò.
Ó lè ṣerú ẹ̀.
Mufti Jackman ní sèwọ́n náà ti parí.
Wọ́n ṣe mástà lọ́wọ́.
Ó ń ṣe mástà rẹ̀ lọ́wọ́, ó parí kíní, ó tún bẹ̀rẹ̀ mástà rẹ̀ lọ́wọ́. Àwa náà ní a máa ká máa tẹ̀lé lórí pa àfáà wa. Àfáà Abdulaziz òun náà ti parí dìgírì Àbíkẹ́ òun náà kọ́ máa parí náà. Òun náà ṣe parí, òun ní kẹ́ parí tọ́, òun náà ń múra sáfìsì báyìí. Mọ̀fádàlì náà òun náà ti wọ, òun náà ti wà lè kíma. Abdulkadiri òun náà bẹ́ẹ̀. Àfáà yìí náà òun náà parí lónìí. Òun náà múra sáfìsì báyìí ní Abdul Samadi ní HND.
Ká tó wá sọ tiwa.
Ká tó wá sọ ti Kọ́símù gan.
Wàlíyàtú di.
Ok, bẹ́ẹ̀ wọ́n ẹ̀hẹ́n wàlíyà òun náà parí lọ́dún yìí.
Òun náà tó parí lọ́dún yìí.
So àwa náà ń gbìyànjú bẹ́ẹ̀, àmọ́ bàbá Lágége wọ́n tó ń bàbá wọn tó pè ní bàbá bàbá tó fẹ́ ọmọ ọlọ́mọ bí ọmọ ẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́ bàbá Lágége àfa àbírú wọn ò sí, èmi ò rí mẹ́ta, èmi rí méjì àfa wọn. Bàbá tí wọ́n máa sọ fún ọmọ kéwú tó bá parí ìkan wọn ni wọn kò tí ì yá ẹ̀ débi ọ̀n lọ ya tó múra nso. Ọ̀gbọ́ gbogbo bí wọ́n wá ń lọ yìí nàfàkọ́ọ̀tù rẹ̀ ta ní bàbá Lágége.
Wọ́n ṣe mástà kò sì dílé lọ́wọ́.
Kò sí délé lọ́wọ́.
Wọ́n ṣe mástà kò dí mọ́tò
Kò dí mọ́tò lọ́wọ́. Wọ́n ṣe mástà.
Wọ́n tún ra lẹ̀ mọ́sálásí.
Ẹ̀ wọ́n tó wá sí yàrá rẹ̀ mọ́sálásí. Wọ́n ṣe mástà, yàrá mẹ́ta ní wọ̀ ní àfa yẹn sí àlùlọ́kà. Ah, ọ̀hún yàrá méjì ni ṣé méjì ni àbí?
Yẹ́sì wọ méjì.
Bẹ́ẹ̀ sì yọ méjì.
Adéwọ̀lú wọ méjì. Akíwùmí ń bọ̀ wá.
Akíwùmí náà ń bọ̀ wá. Tọ̀ yàrá méjì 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 méjì, wọ́n sì ń ṣe mástà, kò sì dínú lé lọ́wọ́.
Àmọ́ tún ra lẹ̀ mọ́sálásí.
Alibarika Babalágége ni àwọn méjèèjì náà tí wọ́n ń jọ máa rí fún Babalágége, àtàlùfáà wa Akínwùmí, àtàlùfáà Alábòtó, gbogbo wọn bẹ́ẹ̀, àti gbogbo àwọn àfáà wa tún lù ṣe, àti gbogbo àwọn tó kù ìdérí ajánásí àgbà,
Sheikh Abdulkadir.
Àti gbogbo àwọn tó kù tó kù tó kù, wọ́n ń jẹ́ èso Babalágége ìdùnnú wọn. Ọlọ́mọ fi wọn pa bàbá lẹ́kún Ọlọ́run.
Àmín.
Èèwà dérí tiwa yìí náà táwa náà ń jẹ́ ọmọ Babalágége, ọlọ́mọ fi wọn pa wọn lẹ́kún o. Kọ́mọ́sá àjẹ́ kí bàbá ọmọ rí dùnnú kalẹ̀. Àlùfáà wa Adam, bàbá Lágége tiwa, bàbá Lágége tiwa gẹ́gẹ́, àtàlùfáà wa Sheikh Abdul Samad, bàbá Lágége tiwa gẹ́gẹ́.
Ara ní sọ́ọ̀mù náà nù.
Ara nìzọ́ọ̀mù náà nù.
Ẹ tún máa fà mí wá tó máa ń bẹ lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ń lọ Mọ́ká.
Ń lọ Mọ́ká.
Tí ń kọ́lé.
Ń kọ́lé.
Tí ń ra mọ́tò.
Ń ra mọ́tò.
Tó ń ṣe mástà.
Ń ṣe mástà.
Ó tún ní àwọn
Ó tún ní àwọn ọkọ̀ sí kìíní ìsà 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 ọba ń gbọ́ pé àjábà ni. Tọ́ Ọlọ́run o, bàbá Lágége, ọlọ́mọ fi nǹkan kan sí wọn, wọ́n mọ̀ sábà mójútó bàbá alibarikola abiyamọ ni bàbá.
Àbíàmọ́ bí irú wọn ò sí. Ìsẹ̀ ìbádùn lọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà. Kọ́ ọba ti ń tẹ̀lé àfáà mi, ńjọ́ ọba ti dẹ́yẹ àfáà mi pọ̀ ọmọ tẹ̀lé, ìwọ́n rò pọ̀ ga ló fi ń tẹ̀lé, ńjọ́ ọba ti tẹ̀lé láyé rẹ̀ ti bàjẹ́.
Àwọn máa dán ìwọ máa fúyẹ́ lé.
Ọmọ àfúyẹ́ lé ní. So Ọlọ́run ò sí àbáláyé bẹ́ẹ̀. Ẹ bá yẹ sàlù náà kà ń gbà mí tó bá dúró báyìí, ẹ rò pé ah, àwọn mínísítà lù ní àtúlẹ̀.
Mala mẹ́ka mínísítà.
Ọlọ́run mọ́sá fi wọ́n lọ́kàn balẹ̀, kó járí bàbá pé abáwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jáde Suratul Fatiha, Ọlọ́run mọ́sá fi wọ́n ní ọkàn balẹ̀, kó jẹ́ kálùbáríkà ọwọ́. Bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, siratal ladina an'amta alaihim. Gbogbo wa náà kọ́ Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀, àlùfáà wa aládìyẹ àti gbogbo àwa àfáà sí Abdul Hakim, àfáà wa Mufti Jagun, àfáà Dahud, àfáà gbogbo yín pátá, Ọlọ́run mọ́sá fi yín lọ́kàn balẹ̀, kó fà wá náà lọ́kàn balẹ̀. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah, assalatu wassalamu alayka ya Rasulallah. Àwọn tí ń wò wá, wọ́n lẹ́tọ̀ àdúrà, wọ́n lẹ́tọ̀ àdúrà. Ọlọ́run mọ́sá fi yín lọ́kàn balẹ̀.
Àmín.
Ta ní kí ló pé?
Ìkànnù àwọn orí àbálágége. Al-Ikhlasi.
Ìkìláàsì. Ọlọ́run abá bàbá rẹ̀ dúpẹ́.
Alhamdulillah.
Bàbá tó bí ìkìláàsì, ọmọ kéwu ṣéwù yàyà ni, nínú àwọn àfà, nínú àwọn sàádáàtì lókè àgòdì, bàbá tó bí ìkìláàsì ó wá gba sílsílà látọ̀dọ̀ ṣéwù yàyà. Ìfẹ́ Ṣéka Adam, bàbá tó bí ìkìláàsì gbà lọ́dọ̀ ṣéwù yàyà, ó wá jù sínú ara eré ìfẹ́ wọn àtọ̀ fẹ́ wọn lè bí ìkìláàsì. Ìgbà tí wọ́n ń tọ́ ìkìláàsì bọ̀ lérí ìfẹ́ Ṣéka Adam, ìgbà tí ìkìláàsì ó tún lọ lé kéwú, ó tún bọ́ sọ́dọ̀ ṣéwù Jáwárì. Ṣéwù Jáwárì àti omi àtẹ̀jẹ̀ àtẹran ara àti kásán àti gbogbo ẹ̀, Ṣéka Adam ní kọ́lẹ̀, torí pé ṣéwù Yàyà, ọmọ ṣéwù Yàyà ni ṣéwù Jáwárì. Ṣéwù Yàyà lọ́kọ̀ ìfẹ́ wọn sí àwọn náà lára. Ìkìláàsì wá pàdé bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, ọwọ́ akéwú mbẹ́ ní ìkìláàsì ọba gbádùn mọ́. Ìfẹ́ Ṣéka Ádámù ò jẹ́ kí ìkìláàsì ọ gbádùn mọ́, òun lọ́fà tó fi wọnú rẹ̀ tọ́. Ìfẹ́ wọn wá bí dáadáa fún àbí òbí dáadáa fún nísìnyí, ń lọ ń múra látara àfẹ́ Ṣéka Ádámù ní wọ́n múra yọ lọ múra, ó múra kọ̀la mọ́tò dé. Ó ti bá bẹ́ǹsì ọkọ̀ tí ò ṣe dáwúrà ọgbọ́n kò ì ṣe gbowó gúrúmìrà. Ọlọ́run wá sí fún ìkìláàsì, ó wá dágbére fún mi kóun ń lọ ọmúra, ó sì wà ní ọmúra náà báyìí. Ó wá dé ọmúra, àríbi dé sí ni yóò rí inú mọ́tò dé sí. Ọ̀gbọ́n mọ́tò rẹ̀ ni wọ́n lè fi pàdé rẹ̀ ní airport, wọn ò ní yá mọ́tò rẹ̀. Alibarika ta ni? Alibarika babalágége. Asheikhul Jawhari, àbáwá àgbà Sheikh Jawhari tí wọ́n kọ́ ẹsẹ̀ àlùnáka, gbogbo ara tiwọn náà ìfẹ́ babalágége, ìfẹ́ Sheikh ara, ìfẹ́ bàbá mudiru tó níní. Wọ́n wá dákọ́ ìkìláàsì, wọ́n wá ṣe ìyàwó ń jò ní káì ọkọ̀dìrọ́kọ̀sọ̀ á.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni bí àwọn àfáà ti rí nu, wọ́n ṣe ó nìtì, wọ́n dẹ̀ ná owó, wọ́n ná owó fáwọn àfáà káì ọ ẹ́ láì náà náà pa ná fáwọn àfáà, wọ́n ṣe dáadáa. Ẹlòmíì tí wọ́n ṣèyàwó tán yóò máa san gbèsè lóṣù 6. Ṣé Jawhari wá ṣèyàwó tán, ọjọ́ karùn-ún tán ṣèyàwó tán, wá já mọ́tò jíìpù ńlá.
Highlander.
Ọkọjá.
Tẹ́lẹ̀mí ọmọ san gbèsè lọ́wọ́ dì sí. Asheikhul Jawhari ó ti ọwá ṣèyàwó tán, ìjọ karùn-ún ọwá já Highlander, ó fi Ọlọ́run fi pa ẹnu àwọn èèyàn tí ó pè á àfáà Jawhari ó ṣe ní tipa rẹ̀ ọ̀ká. Ọlọ́run lọ́mọ owó tí ó jẹ báyìí nísìn. Ó ti wá tí ó jẹ, Ọlọ́run wá pa wọn lẹ́nu mọ́ ní mọ́tò ńlá. Sẹ́ni tó ṣèyàwó tó ní gbèsè lọ́rùn yóò ra jíìpù. Èyí ń lẹ́fì máa yíké béèyàn bá nífẹ̀ẹ́ àfa rẹ̀, wàláhì máa pè ní. Asheikhul Jawhari, Ọlọ́run fi ìkìláàsì dùn wọn nú. Àṣeyọrí Shehu Jawhari ní ìlàsí, àṣeyọrí wọn ni àṣeyọrí Shehu Yahaya ní Shehu Jawhari. Ọlọ́run mọ́sá wọlá Al-Qur'an, wọlá bàbá Sheikh Yahaya, wọlá bàbá Sheikh Adam, wọlá àwọn tó bí ẹnì kọ̀ọ̀kan àwọn tá a wí yìí náà. Asheikhul Jawhari, Ọlọ́run gbogbo orí tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kàn. Ilé kéwú wọn ń gbé àwọn ògo jáde dáadáa, Ọlọ́run má jẹ́ kéwú náà parẹ́. Ọlá Muhammad Rasulullah, kọjá mi wọn gùn sí dáadáa, kọjá wọn pẹ́ mbẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run kó ṣe é bẹ́ẹ̀ fún kálukú wa náà. Inna atainaka, bismillahir rahmanir rahim, inna atainaka al-kawthar. Gbogbo àwọn tí ń wò wá, kọ́lọ́run bá wa san yín lẹ́san rí. Ọlọ́run má fi yín lẹ̀ o, Ọlọ́run má fi yín lẹ̀. Làákà ilẹ̀ fi ń wò wá kò ní dàrú. Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú.
Àwọn tó máa ń sọ tó kù díẹ̀ káàtó, àwọn kò bókó.
Àwọn tó bá ń àwọn náà ń kó fún wọn, ẹni bá ti ń wúwì kúwì, àwọn náà ń kó fún wọn. Bẹ́ẹ̀ tí ń bá wa kó fún wọn ni Ọlọ́run ó kó orí ńlá lé yín lọ́wọ́. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam.
Bọ́lọ̀ ń bá sì lè bá wa ṣe kọ̀ bá dáa náà pé gbogbo àwọn tí ń kọ́ tí ọ̀dà ni orí ayé tó kù tí wọ́n ó lò kókó fẹ́yìn.
Inshallah.
Bọ́lọ̀ ń bá ṣe bẹ́ẹ̀ yọ àṣọ tán pé àmọ́ bó bá ṣe bẹ́ẹ̀ ní tọ́ yóò ọkọ̀ bá dáa kò kúkú dáa fún tẹ́lẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, sórí
Wọn ò sì retí pé yóò jẹ èèyàn fámìlì wọn tẹ́lẹ̀. Àwọn ti kọ́ tí ń fámìlì wọn ti wà pé ọ̀dà fún wọn ò pé sóde èkó máa nú ilé.
Wọ́n sí ààrẹ dátà náà ní.
Wọ́n sì ń sí ààrẹ dátà ní tó ẹ gbogbo nǹkan kí nǹkan tí ń kọ òun náà kì í jẹ́ pé òun ló lówó dátọ̀ òun. Oore tí Ọlọ́run kókó lẹ́yìn lọ́wọ́ jáde kẹ́yìn ọmọ gbádùn nú ọlá. Ọlọ́run mọ́sá ṣe bẹ́ẹ̀ fún yín. Ọlá àwọn ẹni Ọlọ́run. Àmín rẹ̀ mẹ́ta. Àmín, àmín. Hatta al-multaqa walakum minna atyabu shukur wal muna. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.